Torí pé Ọlọ́run ni olóde wà lójúṣẹ́ fún èmi àti ẹ. Ó dùn mí pé mi lè máa dárúkọ gbogbo àwọn tó ń wá justice, but ẹ jẹ́ kí n dárúkọ ọ̀gbẹ́ni yìí tí à ń pè ní Yọ̀mí. Ní ohun tó mọ̀ pòun fẹ́ fi wá justice, èmi ò against ẹ̀, torí agbọ́tẹnu eku wífẹ́ yẹ à Yọ̀mí ló ń bá wí, kìnnì kan ló ń bá wí, no. Ṣùgbọ́n èmi fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ farabalẹ̀ kárí òtítọ́. Ayọ̀ ló jẹ́ fún mi wípé àwọn ohun tí mi ò lè ṣe, àwọn kan wá ń dìde, wọ́n sọ pé àwọn fẹ́ ṣe é. So gbogbo àwọn táwọn wá justice yẹn, mo really appreciate wọn lọ́pọ̀lọpọ̀. Ìyẹn mo sọ pé àwọn kan wà ní middle, àwọn òtítọ́ ọ̀rọ̀ kan ò yé wọn, wọn ò mọ̀. So tó bá dẹ̀ wá gbọ́ lẹ́nu mi báyìí pé òtítọ́ nu tí mò ń sọ yìí o, ó yẹ ká lè rí mú bẹ́ẹ̀ fún àwọn tó ń wá justice yẹn sọ pé, ah, bàbá yìí alágbẹ̀dẹ ẹ̀ máa ń lurin lójú kan, ó wà fẹ́ mú àmì kan jáde. But àwọn kan wà, kò ṣekú kò ṣẹyẹ, wọ́n mọ̀ òótọ́, wọn ò ní sọ. Wọ́n ṣe bẹ́ẹ̀ kí bàbá ṣe ṣe nìyẹn, ṣé bẹ́ẹ̀ kí ìyá Mohbad ṣe ṣe nìyẹn, ṣé bẹ́ẹ̀ kí Wùmí ṣe ṣe nìyẹn. Àwọn ni ọ̀tá tó ń béèrè pé ta ni ọba ògo náà, ta ni ẹbí wo rèé? Ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹbí wọn ó wọ́ọ̀sì gbé tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lọ. Ah, ẹ̀mí ọ̀gá òun lè ṣe bí ìyá torí pé àṣírí tiẹ̀ ò tú síta ni. Òní ò jẹ́ kó mọ̀ pé o lè ṣe worse than ìyá Mohbad. Àṣírí tiẹ̀ tí ò tú síta ni. So gbogbo àwọn táwọn wá justice yìí, mo rọ̀ wá, àmọ́ra rí. Ẹ jẹ́ kí n sọ pé Jésù ló mú ká mọ́ra wa, ẹ̀mí ìmọ́lẹ̀ Mohbad ló jẹ́ ká mọ́ra wa. Kí là ń bára wa jà fún gan? Tí a bá rẹ́nìkan tó fẹ́ ṣe gudugudu, ó fẹ́ ṣe méjì, àwọn tó pé kí ló ń ṣe, kí ló ń ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́. Àwọn kan dúró sójú kan náà ni wọ́n á yẹ̀yẹ́ bàbá, wọ́n á yẹ̀yẹ́ ìyàwó, wọ́n á yẹ̀yẹ́ ìyá, kò sí ìtọ́ ní yẹ̀yẹ́. Ẹjọ́ táwa ló lóòótọ́ gan bóyá ti fẹ́ lóòótọ́ gbámúra. Nígbà tá a bá sọ òtítọ́, ẹlòmíì á dẹ̀ yí, á dẹ̀ yí, á dẹ̀ yí. Ẹ wo bàbá o, ó ń defend o, ó ti ń defend o. I'm not defend anybody. Ẹnikẹ́ni, mo dúró lórí ọ̀rọ̀ mi pé ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, tó bá lè bá lọ, kó bá lọ. Because mi ò mọ ìṣẹ̀lẹ̀ tó lè ṣẹlẹ̀ síbi láyé tó lè dùn mí tó Mohbad. Ẹ̀gbẹ́ ṣé òun ló tiẹ̀ bí gan, ṣé òun ló tiẹ̀ ṣe gbá gan, ṣé òun ló tiẹ̀ ṣàwo gan, ẹgbẹ́ bàbá náà ṣe ń ṣe ẹ̀ lọ́wọ́. So ẹni tọ́mọ ẹ̀ bá kú, ẹjọ́ báwo ló ṣe ń ṣe o? Ẹni tọ́mọ ẹ̀ bá kú ò gbọ́dọ̀ jẹun, ṣé bó ṣe ń ṣe nìyẹn? Ẹni tọ́mọ ẹ̀ bá kú kò gbọ́dọ̀ sọ̀rọ̀, ṣé bó ṣe ń ṣe nìyẹn? Ẹ jọ̀ọ́, program tí mo ti ká wò lẹ́nu ni pé kájọ bára wa sọ̀rọ̀. Báwo ló ṣe yẹ kí n ṣe nínú àwọn tó jí olólùfẹ́ mi nínú justice? Bàbá ẹ̀ kú, mo dẹ̀ gbọ́ ẹni tí ṣe gudugudu méje, mo dẹ̀ múra jẹ́ kí n yọjú síbẹ̀. Ẹ wo bàbá o, ó ń lọ patí o, ẹ wo bàbá o, wọ́n ti ń kí o, ó bá ti di celeb. Ara ìbéèrè tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run rèé pé ta ni ọba ògo náà tó sọ ẹ́ di celeb? Ta ni ọba ògo náà tó bá ẹ wá justice? Ṣùgbọ́n Ọlọ́run yóò fira ẹ̀wọ̀n nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa táwọn wá justice tí wọ́n ń gbógun tì ẹ́. Ọlọ́run máa fira ẹ̀wọ̀n nínú ayé ẹ̀, àbí tó bá sòótọ́ lókù. Tó bá dúró sórí òtítọ́ yẹn, tó dẹ̀ rí traces pé ah ah, ó dàbí pé ah, ok, bàbá yìí ló ń sòótọ́, ẹ jẹ́ ká tẹ̀lé. Ok, ìyàwó ẹ̀ ló ń sòótọ́. Ṣé rí bí ò bá sí olórí ibú, olórí rẹ̀ kì í níyì o. Ṣé ẹ tún sọ pé mo dé báyìí? Tí gbogbo èèyàn bá ṣe oríire láyé, Kò ní níyì. Ṣùgbọ́n tó bá ti rí olórí ibú, olórí rẹ̀ wá níyì. Mo gbàdúrà fún ẹ, o ò ní ṣorí burúkú lórí ọ̀rọ̀ justice for Mohbad. O ò ní ṣorí burúkú o. Àwọn tí ó ṣorí burúkú ni pé wọ́n mọ òtítọ́, wọ́n ń tan gbogbo àgbáyé, wọ́n fi ń wá owó sí àpò ara wọn, wọ́n fi ń wá ọ̀rọ̀ jọ ojoojúmọ́ lórí TikTok. Bí ọ̀rọ̀ bàbá, ṣé yẹ kí bàbá náà ṣe báyìí? Ṣé yẹ kí náà ṣe báyìí? Ẹ̀ẹ́dẹ̀ sọ òtítọ́. Sọmọ bàbá ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ jọ̀ọ́, sọmọ bàbá lẹ tún wá. Wọ́n máa ní bàbá bínú. Ṣé yẹn ni justice tó ń wá? Bíra ìlérí pé ṣé justice náà ló ń bá wọn wá yìí? Kò ṣe, kò jẹ́ kẹ́ni tó fẹ́ ṣe kó ṣe. Kò ṣe, ẹni tó ń gbìyànjú, wọ́n fà á wálẹ̀, wọ́n ní olè ni. Wọ́n ní ta ni ọba ògo yìí? Ṣùgbọ́n tí Ọlọ́run bá fira ẹ̀wọ̀n nínú ayé ẹ, ó ní lè ròyìn mọ́ o. Ta ni ọba ògo yìí? Àwọn kan náà ń bi mí léèrè. Àwọn kan torí ọ̀rọ̀ mi, wọ́n lọ sí ìlú wa, wọ́n ní wọ́n fẹ́ mọ òdodo kílẹ̀. Ṣé ikú Mohbad lẹ̀ ń wá ṣá? Ẹ wọ́n tó wà lọ́wọ́ bàbá yẹn, ẹ gbà lọ́wọ́ ẹ, ẹ ti dúdú. Ṣé ikú Mohbad là ń wá ìṣá? Hello, ẹ jọ̀wọ́, àwọn tí mo fẹ́ sọ ò pọ̀, mo kàn fẹ́ kí gbogbo ènìyàn tí wọ́n bá ní ìbéèrè, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n ti sọ, ọ̀pọ̀lọpọ̀ question ló ti wà lẹ́ rẹpẹtẹ. Àwọn kan ti ẹ sọ pé wọ́n ní bàbá ló ra pósí torí pé ó ti jẹ́ káfíńtà, ó dẹ̀ mẹ́kọ́ mọ̀ ń ga jù yẹn lọ, ó wá ra pósí kékeré. Bí wọ́n dẹ̀ ta pósí lóru nílùú wọn, tí mo ti kúrò ní mọ́ṣọ́rì láago 3 òru, ijó fẹsẹ̀ ìgbéjẹdẹ aago 7 ilẹ̀ ti mọ́, mi ò sùn. Kí n tó fẹsẹ̀ dé ibi tí mò ń gbé ní Ìjẹ̀dẹ̀ tí ò sí mọ́tò ní ìdájí yìí. Ẹni tó ra pósí ti fẹnu ẹ̀ sọ, wọ́n wá sọ pé bàbá ló ra pósí. Tó bá jẹ́ pé irọ́ ló pa, bí bàbá tiẹ̀ náà ṣe máa ra pósí tiẹ̀ nìyẹn. Tó pé bàbá ló máa ra pósí ọmọ. Ọ̀rọ̀ jáde tàṣetàṣe o. Ẹnikẹ́ni tó fi kú Mohbad, tó fi ń wá owó sápò ẹ̀, tó dẹ̀ ń parọ́ fún gbogbo àgbáyé, tí ò jẹ́ kágbáyé ó sinmi, ìrẹ́ ò ní sinmi. Ṣùgbọ́n tó bá wà lóòtítọ́, kò sí bó ṣe dààmú tó, ọ̀run máa pèsè fún ẹ. Tó bá dúró sí ìdí òtítọ́ pẹ̀lú ohun tó ń ṣe pé a fẹ́ jọ rí justice. Ha! Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ni. Ibi tó máa gbà láti ràn ẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n kò jẹ́ lòmí lójú, wọ́n ní ta ni ọba ògo náà? Ta ni, ta ni, ta ni ọba ògo náà? Olúwa tó le, tó ní agbára, tó lànà síbi tí ọ̀nà ò sí. Ẹni tí ò jẹ́ nǹkan ó fi pe nǹkan ṣe bí Ọlọ́run ni. Torí náà ló ṣe ń hùwà bí Ọlọ́run. Ọmọ ẹ̀ kú, ó máa fẹ́ di celeb, ó máa fẹ́ sí celeb. Béèrè, àwọn tó béèrè níjọ́ títọ́ níta ní ọba ògo náà, ọ̀run dá wọn lóhùn. Ọ̀run dẹ̀ máa dá ìwọ náà lóhùn. Ó máa sọ ẹ̀ di celeb, ó máa sọ ẹ̀, ó máa rán ẹ̀ ṣe bí Ọlọ́run ni. Torí náà ló ṣe ń hùwà bí Ọlọ́run. Ta lọmọ ẹ̀ wá kúnlẹ̀ ìtọ́jẹ́ pé mọ́tò ló lọ fi compensate bàbá ẹ̀? O ò dẹ̀ kíyèsára, o ò dẹ̀ má kansẹ̀ lórí ọ̀rọ̀ kú Mohbad. Ó sì lè máa gbowó sí i o, kó má bàa padà tòṣì láyé ẹ̀. Tó o bá wá justice yẹn bó ṣe yẹ kó wá. Wọ́n fi ọ̀rọ̀ Mohbad, orúkọ Mohbad, wọ́n fi ń kówó jọ, wọ́n tún fi ń gbógun ti bàbá ẹ̀. Ọ̀run máa gbógun tì yín o. Àṣẹ́gun bẹ́ẹ̀. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Now, tí n bá sọ̀rọ̀, èmi máa mú ṣẹ́ ni. Mo sọ fún gbogbo yín, almost 3,000 people ló ń tẹ̀lé mi ní àkókò yẹn. Mo ní lẹ́tà tí mo fi terminate former lawyer mi, mo ní màá post ẹ̀ tí gbogbo ayé máa rí. Mi mọ̀ bóyá ẹ lè rí báyìí. Hello, lẹ́tà tí mo kọ sí lọ́yà Òdùmọ̀sù rèé. Ẹ̀yin tẹ̀lé screenshot ẹ̀ ń rèé. Wọ́n dẹ̀ respond lónìí, mo fẹ́ post báyìí. Ara àwọn respond ní, ok, respond ní, respond ní. Wọ́n ní mo jẹ wọ́n lówó láì jẹ́wọ́. Ó pọ̀ bí o, ṣùgbọ́n torí pé èmi mò ń fẹ́ kí àlàáfíà jọba, lẹ́tà tí mo tún kọ rèé láti ṣàlàyé fún ẹ pé mi ò jẹ yín lówó o. Láti jọ́ tí a ti jọ ń ṣiṣẹ́ yìí, ẹ sọ pé mo jẹ yín ní owó kankan o. Bẹ́ẹ̀ ṣe ń ṣáàjì ni mo ṣe ń sanwó o. Torí pé mo ní kẹ́ fi ṣẹ́lẹ̀ lẹ́wọ́ lọ kọ̀wé jẹ̀ràn jẹ̀ràn ẹ̀sìn ní kápẹ́ntà lẹ́fẹ́ fi búrẹ́dì kó lómi ọbẹ̀ jẹ, èmi kọ́ o. So gbogbo ẹ̀ ni mò ń post sí kẹ́rin yẹn. Kò dẹ̀ ti sọ ṣáájú. Tó bá gbìyànjú ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run gan ò ní pé jìjìrì o. Ọlọ́run kì í pé jìjìrì. Ṣùgbọ́n mo bẹ̀ yín, gbogbo àwọn táwọn wá justice yìí, ẹ jẹ́ ká unite. Béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló ń bá lágbájá jà fún? Kí ló ń bá jà fún? Oníkálukú tó ṣe tiẹ̀ náà, tó bá rí pé o lè fi wá justice. Ṣùgbọ́n èyí tí ìbá dáa jù ní wípé wòye pé ta lẹni tó ń sòótọ́ lórí ọ̀rọ̀ justice yìí, ẹ darapọ̀ pẹ̀lú ẹ̀ láti pé kẹ́ wá justice. Kì í ṣe pé ká rí ẹnìkan ló fẹ́ ẹni náà fẹ́ tayọ o, ẹ wá ń fà á wálẹ̀, ẹ wá ń fà á wálẹ̀. Mo sọ fún gbogbo yín o, mi ò rẹ́ ẹnikẹ́ni níṣẹ́ sí ẹnikẹ́ni o. Tẹ bá mi ṣépè fún lágbájá, mi ò ṣépè fún yẹn o. Ẹni tó ń yọ mí lẹ́nu ni mò ń ṣépè fún o. Tó fi justice dààmú mi ni mò ń ṣépè fún o. Tó mọ̀ òótọ́ tí ò sọ òun ni mò ń ṣépè fún o. Ṣùgbọ́n ìwọ tó dúró lórí òtítọ́ tó lè wá justice, ìròyìn ayọ̀ ló máa gba ilé kan. Ìwọ tó mọ̀ tó kàn ń sọ tiẹ̀ ṣá, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ìjọ tó bá ti mọ òtítọ́ tó tún padà ń sọ ibi, ibi máa bá ẹ o. Mi ò lọ́rọ̀ sọ jù yẹn lọ. So ọ̀pọ̀lọpọ̀ question làwọn èèyàn ti ń béèrè lọ́wọ́ mi. Wọ́n bí mi, thank you very much. Wọ́n bí mi ipe, "Bàbá ń gbọ́, ṣé ìyìn rẹ̀ gbó sí?" Irú àwọn ìbéèrè yẹn mo fẹ́ kẹ́ béèrè báyìí. Tí ẹ bá béèrè, màá dẹ̀ fún yín ní answer. Ẹ jáde pé nígbà mo kọ̀wé sílẹ̀, ẹ bá sọ pé màá máa ṣí ìwé yẹn láwẹ́láwẹ́ láti jẹ́ bó ti ń bá yín sọ̀rọ̀. Ohun tí mo mọ̀ ni mò ń sọ. Kẹ́dẹ̀ lọ́wọ́ ìbẹ̀rẹ̀ wá, mi ò ń parọ́ mọ́yàn ni. Bíbélì tí èmi kà sọ pé tí ò bá sí ìdálẹ́bi, ìsinmi ológo láàánú. Ẹ rí o, ìgbẹ̀yìn aláyò ń ta o. A máa débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu bèpè, kẹ́ ẹ tẹnu pàṣẹ, kẹ́ ẹ torí ọ̀rọ̀ justice Mohbad yìí kẹ́ má lè súnlé, kẹ́ lọ lé aláwo. A ó débi tí a fẹ́ dé. Àdàbí tí ìbá sòótọ́, àdàbí tí wáyé pé mo mú ìkan mọ́kan, mo wà transparent ní gbogbo ọ̀nà. Ohun tẹ́ fi lé mi lọ́wọ́, mo tún ṣàkáǹtì ẹ̀. Ẹ jọ, kílẹ̀ ní mo ṣe ẹ tí bàbá yẹn kò lè gbàdúrà dáadáa ni nǹkan náà tẹ̀sán pé bó ń ṣe ń wo ìkan bàbá yẹn dáadáa. Ṣé Jésù náà ló fi wọ̀n ẹ́? Ọlọ́run ló fi wọ̀n ẹ́ bẹ́ẹ̀ pé tó bá mú bàbá yẹn dáadáa, yóò jẹ́wọ́. Ṣé mo wà mẹ́rin gbà tó kú? Aago 9:30 sáago 10 ni mo tó lajú mi rí òkú Mohbad. Ẹ bàbá yẹn ni ó ti gbowó náà àkáǹtì. This is the time tí phone forensic wà very very important. Tó tẹ̀ gba fóònù mi, nọ́mbà mi rè kí gbogbo ayé rí. Wọ́n ṣe phone forensic yẹn, wọ́n sọ pé bàbá ti gbowó báyìí o. Èwo mo tún sọ fún gbogbo àgbáyé yìí, láì ṣe pé wọ́n kówó ilé fún mi pé kí n lọ kanlé, kò sí mílíọ̀nù tó wọnú àkáǹtì mi rí. Ní àkókò corona, ìkòrò yẹn, Tí gbogbo ìta dágbágbá àkókò yẹn, lẹ́nìkan fún mi ní 1.5 tó send ẹ̀ sí account mi pé kí n lọ fi kanlé fóun. Lẹ́yìn yẹn, mílíọ̀nù wọnú account mi rí. Onígbà tó ti gbowó okú ọmọ ẹ̀, gbà tó jẹ́ kó sáré lọ sí bí wọ́n ṣe rò ó nìyẹn, torí pé ó mọ̀ ọ̀run dáríjì ẹ̀. Ṣùgbọ́n gbà tó wá mọ̀, nígbà tó wá mọ̀ níta ni ó mú ọ, ohun tí ó mú ọ ó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹni náà ò ní tòrò àṣẹ́gun bẹ́ẹ̀ o. Ẹnikẹ́ni tó fi kú ọ̀rọ̀ Mohbad tó fi ń da ayé láàmú, tó fi ń dà mí láàmú, ọ̀run máa dà láàmú. Wọ́n tún bí ọ̀rọ̀ bàbá ẹ̀ẹ́ ká wọ́n ṣe kó wọṣọ báyìí, ẹ̀ wọ́n bàbá tó ọmọ ẹ̀kú ṣe kó wọṣọ báyìí, ṣe kó máa dán báyìí. Ah. Mi ò ní ṣe ọ̀rọ̀ sọ. Honourable Each, mo rọ̀ yín, gbogbo ènìyàn tó bá ní ìbéèrè sà lọ́wọ́ yìí, mò ń fẹ́ àwọn tí wọn ò tí ì bá mi sọ̀rọ̀ rí kó béèrè béèrè lórí gbogbo interview tí Àṣànà ti lọ interview tó ti ṣe. Ẹbí mi kí n lè sọ èyí tó dé òkodoro ọ̀rọ̀ fún gbogbo wa. Kò sí kan míì tí à ń hide. Tí a bá fẹ́ wá justice láàrin ara wa, kọ́kàn wa lè balẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ọkàn ẹ̀ pọ̀ rúrù pé báwo la ṣe fẹ́ rí, báwo la ṣe fẹ́ ṣe. Honourable Each.
Ẹ káàsán sir. Good evening, sir.
Ìkàsán, ẹ jọ, ẹ má bínú pé ọ tani.
Yeah, Ishtobo, Ishtobo.
Barrister. Oh, Barrister Adéwálé Láìdé, you are welcome. Ẹ jọ, àwọn tí yóò bá sọ̀rọ̀ rí ní kẹ́ ẹ gbé sókè. Mo fẹ́ kán béèrè béèrè torí mi ò ní fi ìkan pé méjì. Gbogbo àwọn interview tí wọ́n ti gbọ́ tó ń ha wọ́n létí, wọ́n fẹ́ béèrè, ẹ jẹ́ kán béèrè lọ́wọ́ mi. Mo ready àti dá wọn lóhùn.
Okay, sir.
Thank you.
Yeah, yes, sir. Good evening, good afternoon, good evening, everyone. Joining this live session. And I'll start by saying good evening, everyone. Thank you for joining this live session. I'm standing in for Honorable Senator Ishtok today. He's unavailable, absent. Baba started in his usual fashion by going biblical with Psalm 24. And I want to read the verse before he was asking, "Who is the king?" And I want to read it in English for those that were unable to understand in Yoruba. I said, Psalm 24, "The earth is the Lord's and the fullness thereof, the world and the dwell therein. For he hath founded it upon the seas and established it upon the floods. Who shall ascend into the hill of the Lord, or who shall stand in his holy place? He hath had clean hands and pure heart, who hath not lifted up his soul unto vanity, nor sworn deceitfully. He shall receive the blessing from the Lord and righteousness from the God of his salvation. This is generation of them what seek him, what seek thy face, O Jacob Selah. Lift up your heads, O ye gates, and be ye lift up, up everlasting doors, and the King of glory shall come in." And he stopped on verse 8, where he said, Who is this King of glory?" And he's emphasized by saying, "Who is this King of glory?" And he started from there by saying, "Who is the King?" And he's talking about, he's relating it to this Mohbad justice. And he's asking you, once you are doing something like this justice, people will be asking you, "What are you doing on this justice?" And you're asking, "Who is the king?" And he said, we have three people on Justice for Mohbad. And he said, the first one are the two justice fighters. The second one, those that don't know about the justice, anything they hear, they react or they say. And the third one are those that they know and are willing to be astray, they are willing not to see the truth. And he went back by saying in verse 8, where he's saying, even God, people questioning God.
If God can be questioned, then who are you? Who is Olaide? Who is Honorable Senator Isha? Who is also Baba Mohbad? Will not be questioned. And he is not perturbed by people asking him questions on, are you really, really truly for justice? And he's saying, and he's asking some questions. And you know, some people are trying to be anti-justice because they know what is happening on this case, and they seem don't want to align to the truth. They're hiding the truth, they know the truth, and they continue to continue on that truth. And he also went by saying some people have spent a whole lot of money on this Mohbad, and they are willing to help financially, even prayer-wise. They will continue to do that on this justice for Mohbad. And also, he went on by saying regarding the interview being granted by Omowunmi Cynthia Adebanjo, who has continued to be lying on the personality of Joseph Aloba, saying that then Joseph Aloba was the one that bought the coffin. And he said he got to Mohbad's house at about 9:30 p.m. Nigerian time, 12th of September 2023. And they took the body to the mortuary because they were not given police report. And then he left Wunmi, Darosha, and others at the Ikoyi mortuary. They were the one that procured the coffin. After they procured the coffin, they bent Mohbad's neck in the coffin, and he's saying that the person that was doing a charade on TV, saying he was the one that bent the coffin, most definitely the person that was to buy his or her coffin by lying on him, because he did not even know how the coffin was bought. He got home at about 7 a.m. that night. Mohbad was buried. He left them there, and Darosha, on the 5th of December 2023, via his Instagram page, he narrated how he bought the coffin and how they did the burial arrangements. So why would anyone come out and say he was the one that bought the coffin and bent Mohbad's neck? And anyone that is saying that against him, definitely that person's parents is surely going to buy his own coffin, because that can never happen in Yoruba land, where he's from. He can never buy the coffin of his children. But anyone that is saying that he did, definitely his own parents will do that. And he went on by saying he displayed the letter he sent to Barrister, his former lawyer, Barrister Odumosu, where he terminated his appointment and the exchange of letters from both of them. He displayed it on the screen right now, and I want to believe every one of us would have at one point in time screenshot that. And he went by saying there is certain person called Yomi Fabiyi. He said he is not against him. He's not against him. He has been doing a lot on just one back. And as he said again, he went back to verse 8 in Psalm 24. You say, who is the king? You can be questioned, and anybody can be questioned, but that doesn't mean he is against him. He has never at any point in time been against Yomi Fabiyi. He loves what he is doing, and she continued doing what he's doing. And he also said that he's not going to defend anyone on just one back. Recall that when Darosha was embalmed, that was petitioned, he got to the police station and he said, even if it is his mom or his dad or his brother or anybody, they should be picked up. And then he's not having this, like he's not taking this lightly. If it is anyone in his family, they should be very responsible. Also, he's not defending anyone. He's not defending anyone. Anyone that is found culpable in the death of Mohbad should be picked up. Yeah, they should be picked up. And as part of what he's saying again, he's saying the Nigerian police should do phone forensic on his phone, because he got to that house 9:30 p.m. And the first time he saw Mohbad corpse was around 9:30 p.m. when he got to that house on that Saturday on the 12th of September 2023. That Nigerian police should do the needful by doing a phone forensic on his phone and everyone that made a call on that day.
And lastly, he said every question you want to ask, anyone that want to ask a question should come up, and maybe those that have never asked him question on this live, they can come up and ask him questions regarding the interviews being granted by Omowunmi Cynthia Adebanjo, and so that he can clearly state how it happened or want to debunk. If you feel like debunking some of them, you can debunk it right now. So we can all send request. You can all send a request so that he can explain better to everyone, because it feels like Cynthia Omo has been lying to the public regarding first how Mohbad's head was bent, and also regarding the DNA. So by this time we want to try to bring up people. My wife, we are ready. You can start bringing people so that you can come up and ask questions. Please, just one question, and let's take it 30 seconds, and then we are good with that. Thank you so much, everyone. That's the summary of Baba's opening speech on today's live. Thank you so much, everyone. Moderator, please, can you bring people up, please? Thank you.
Hello?
Yeah, mo ṣe wà, mo wà pẹ̀lú sir. Yeah, okay.
Okay. Yeah. Mo really appreciate interpretation yìí.
Okay, sir.
Bó ṣe wà náà ni, thank you very much. Now, mo fẹ́ àwọn questions yẹn kí wọ́n sọ̀rọ̀.
Okay, sir. Okay, sir. Okay, thank you, thank you, sir. Thank you, everyone. He's ready to answer all the questions, and the first question we have is Vegetable Highland. Please unmute and ask the questions you have. And thank you so much, Vegetable Highland.
Thank you, Olaide, for interpreting in English. Hi, Baba.
Thank you.
I hope you're well.
Hello.
I don't have a question. I don't have a question. I have just something to say. And maybe I can only speak for myself. We believe you. We believe you. And I think that for those that don't want to believe you, it's up to them. But it's very, very obvious that Wunmi has told a lot of lies, a lot of inconsistencies. And anyone with common sense and with a brain will be able to hear and see that she's not being truthful. But Baba, you've been very consistent, very consistent since the very beginning. So do not, I feel, for me, maybe not for everyone that's listening, you do not have to explain yourself. You have the backing of many of us, as long as you truly fight for your son. We all now understand what happened. You don't have to explain to us anymore. That's all I have to say to you. We know, without any of those people in the house telling us, we are not stupid. We know what you did, and you'll be held accountable, whether through the court or if the court doesn't want to, you will be held accountable. That's all I wanted to say. Baba, stay. I have no words, but trust in God and everything will be fine. I don't have any questions, but I just wanted to tell you that we believe you. We believe you. And I'm going to go down. Thank you, Olaide, for interpreting in English. Thank you.
Thank you, Vegetable Island.
Before you escape my mind, excuse me, before you escape my mind, I can see a vegetable here. I want to know the meaning of that because I've been seeing you since all these days. I wish to know exactly, is that your name or is it?
No,
I don't know I can.
This is my email, but my name is Allegra Mel. Olaide knows me, and I think I've spoken to you before.
Wow. Okay, Thank you, thank you.
Baba. It's fine. Thank you.
Yes. Thank you very much.
Thank you, thank you, Thank you, Allegra.
Bye-bye.
Thank you, Allegra Mel. Thank you so much for what you do for Just For Over. Thank you so much. Really appreciate it.
Please power tap, tap this screen, share, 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 and give star.
Mommy Grace.
Give me star, please. Give me star.
I want to greet everybody.
Deserve star. Please, I deserve star.
And I want to specially greet Mr. Joseph Oluwabamiloba
No, na the poor me star. No, the poor star, star, star for this
Thank you very much, ma'am.
and every other panelist as well, as well as other generals and gladiators, because that's what I'm going to call everyone, generals and gladiators.
life. Thank
I definitely don't have any question because it is what I know from the beginning till now. And Mr. Aloba, I know you are not out. Ẹ jáde torí wípé ẹ ń bẹ̀rù wọ́n ní àìlèjà ìta bàbá mi ò débí. I'm sure you are not. Aha. Lákàn ti yànnàná àwọn nǹkan kan. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ, let me say it over and over again. Ọ̀tá ẹni kì í pòdù ọ̀yà o. There's no amount of time we try to explain. Those who will not understand will not understand.
That's true.
And those who will stand by you from the beginning until justice is served, nothing will shake them. Among whom I am 100%. Yes, with the little contribution that we can make. Whoever wants to be confused, let them be confused still. And whoever wants to be true to this matter, let them be true to this still. But we know that there shall surely be an end. Bíbélì náà ti sọ pé òpin ohun gbogbo máa wà. And on this cause of justice that we are on, bàbá, a máa gba ìdájọ́ òdodo.
Àmín o Jésù.
Torí pé ìtọ́lọ́run ò ní ṣe parí kò ní bẹ̀rẹ̀. I want to assure you, is the Alpha as well as the Omega. N tí ò bá ní ṣe kò ní dásẹ̀ wọ́ rárá. And Bíbélì sọ wípé fún ìdí èyí ni ọmọ Ọlọ́run farahàn láti bà iṣẹ́ èṣù jẹ́ ni. Ara iṣẹ́ èṣù tá a wà nú ẹ̀ òun ni pé kọ́mọ ó kú mọ́ bàbá ẹ̀ lójú níwájú gbogbo àwọn ènìyàn tó lè jẹ́ bí ẹlẹ́rìí tí wọ́n dẹ̀ kọ̀ tí wọn ò sọ. So it really doesn't matter. But ẹ wá jẹ́ kí n polongo ẹ̀ sáwọn èèyàn létí ẹ́ abiyamọ kì í ṣépè ẹ kinní kan àgbàgbàkò wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ mọ̀ tán o. Ẹ máa mọ̀, you should know that it gets to a point, wèrè sún wèrè sún, tí wèrè bá ti sún kàn ògiri, ó máa kọjú padà sẹ́ni tó jẹ́ pé ó ń lé ni ní bíbùjẹ́ àpò wọn jẹ ní gbígbá gbá wọn ní tó bá lè ṣe àṣẹ fún wọn. Now we are at that point, torí Bíbélì ti sọ pé ó ní láti ìgbà Johannu Baptist, ó ní ìjọba Ọlọ́run di nǹkan tá a fi ipá gbà, ó ní àwọn alágbára sì máa fi ipá gbà. On this cause of justice, ẹ gbọ́ wa kẹ́ ẹ gbọ́ wa lágbọ̀ọ́yé. When I knows the truth, tẹ̀dẹ̀ wá sọ gbà. What actually triggers us is this. Tá a fi ń pariwo wípé kẹ má ṣe ń tẹ́ bá fẹ́ lọ ṣe lọ síbi tẹ́ fẹ́ ṣe. We are not stopping you from doing whatever thing you want to do. No, no, no. Ẹlẹ́nu ló lẹ́nu ẹ̀. Ondo Ondo fi lágọ̀ọ́ nágọ̀ọ́ ẹ̀yìn ẹ̀ńjọ́ wèlé. Anything you want, do it. That does not deter us. But please, please, ẹ̀bẹ̀ tá a bẹ̀ yín ni wípé don't drag Joseph Olúwabámiwò Alọ́ba in the mud. We cannot take it. We will not be able to accommodate that. Ó ti ń rùn sí wa, ó ti ń bù wá lára jẹ. We cannot stand it anymore. So ẹ gbọ́ kẹ́ gbọ́ bí ọ̀rọ̀. For those of you that are bitter about what you know, tẹ́ ẹ lè sọ fáráyé, ẹ jẹ́ pé wípé inú ẹ̀ àlá tí ẹlẹ́dẹ̀ ńlá tó jẹ́ pé inú ẹ̀ ló máa gbé. Whatever your vendetta against Joseph Olúwabámiwò Alọ́ba, ẹ̀yin lẹ mọ̀. Òjò tó paṣẹ́wó ni kò ní lè délé sọ. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe rìn, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe. But please, níbi tá a wà, àwa tá a mọ iyì ọmọ, àwa tá a fẹ́ kún tọ́ ọmọ, àwa tá a yáwó lápò yáwó gúnmì gómìnà láǹtà fi tọ́jú ọmọ, à ń sọ fún yín wípé If you have anything against Joseph Olúwabámiwá, ẹ jẹ́ ó kú mọ́ yín nú. But from this moment, if you go on your platforms or you go on any other platforms whatsoever and you begin to drag Joseph Olúwabámiwò Alọ́ba, let me tell you from now, bẹ́ẹ̀ bí gba ọmọ ìhòòhò lẹ́wọ̀nù bòjì, ẹ gbà bẹ́ẹ̀. Nítorí you are causing us a lot of anxiety. Ẹ mọ̀ òótọ́ ọ̀rọ̀, ẹ kọ̀, ẹ gbà á lóòótọ́. You now make this man a content. You make him everything. You do not know that you doing that, you are only fiddling with our emotional stability and our mental health. A lot of us, àwa mọ nǹkan tí ọmọ jẹ́ ni. Àwa èmi dẹ̀ sọ kò gbómi lẹ́nu wípé sẹ́ níwọ̀n ìgbà tó ti jẹ́ wípé a dààmú lórí ọmọ ni Joseph Olúwabámiwó. It is not in the place of a man to nurture a child to success, for Christ's sake. It is not in the place of man. Ọmọ mẹ́ta ni màmá Mohbad kólẹ̀. Blessing, a gbọ́ pé ó gboyún kó tó wọlé ọkọ. Mohbad ó jáde, gbogbo wa náà la rí fídíò tá a padà rí tó jẹ́ wípé before he can even look at anybody in the face is a whole lot of task to him. This is a carpenter. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń jáde, àwọn ọmọ yín máa ń gbá yín lójú ṣeré ni wọ́n máa ń yourself with somebody who has nurtured a child. If you cannot show peace, but ẹ tún gbọ́ bí ọ̀rọ̀ before I rest my mic, any one of you that goes on any yes or to begin to fiddle with this our emotional stability, bẹ́ẹ̀ bí gba ọmọ ìhòòhò lẹ máa wọnú bòjì. I rest my mic. Please bring me to the comment section. Thank you.
Thank you so much, Mama Ridgeway. Thank you for that wonderful submission. Tarzan, can go ahead.
Thank you very much, sir.
Question, Question.
Baba, rárá o.
Just make it short, please. Thank you.
Rárá o, bàbá.
I don't turn justice.
Kára ó lè, sir. Yes, sir.
Please like the video, like the video.
I will máa béèrè question mi ní Yorùbá. Barrister Olaide, please help me to interpret it in English. The first question tí mo fẹ́ béèrè, bàbá, òun ni pé ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ǹjẹ́ ẹbí Ọmọ́wùnmí wọ́n ti mú delegation wá láti wá kí yín, láti wá bá yín sọ pé, "Ah, bàbá, ẹ pẹ̀lẹ́, nǹkan tó ṣẹlẹ̀ o, àní rírú ẹ̀ mọ́"? Ǹjẹ́ wọ́n yọjú sí yín rárá títí di ìgbà tá à ń sọ̀rọ̀ yìí? Ìyẹn ní ìbéèrè mi kejì òun ni pé yàtọ̀ sí mọ̀ mi mọ̀ ọ́ tẹ́ ẹ lọ ṣe ní ilé àwọn òbí, ǹjẹ́ ẹ gbọ́ ń pa àbí ọmọ yín sọ fún yín wípé òun lọ sí registry, pé wọ́n lọ tọwọ́ bọ̀wé níbi kọ̀ọ̀kan? Ìbéèrè méjì tí mo ní láti béèrè. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á dẹ̀ continue láti máa dì í mú. Thank you, sir.
Thank you so much. Thank you so much, Tarzan, for that question. Baba, ẹ down my translate in English.
Ní ìgbà tí ó ti ń di bíi ọ̀sẹ̀ 2 tí Mohbad kú, mo rí nọ́mbà bàbá Cynthia, ó pè mí, mo dẹ̀ gbé call. Ó ní, "Hello bàbá." Òun ní kò ń kí mi ní o, ṣùgbọ́n ìdáhùn mi ó le díẹ̀ torí pé ẹni tí mo gbé mo lè fi ọ̀rọ̀ lọ ni. Ní àkókò tí mo ní ìdí ẹ̀ láti fi ọ̀rọ̀ lọ, ó block nọ́mbà mi. Ṣé mo ìsọ̀rọ̀ ní gbèsè ṣèmùgá ní pé aráyè sọ̀rọ̀ ní bẹ̀t. Ó pè mí, bàbá yẹn pè mí after 2 weeks tí ọmọ yẹn kú. Lẹ́yìn yẹn, mi ò rí family wọn kankan, kò sẹ́ni tó pè mí o, kò sẹ́ni tó pè mí. Now, nípa bóyá marriage, sir, kò sóhun tó jọ bẹ́ẹ̀. But ṣe rí àwọn èèyàn wọ̀nyí, gbogbo ọgbọ́n àrékérekè tí wọ́n pé irọ́ la bí la lọ fẹ́, gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára Ló ba gbogbo ìmọ̀ wọn jẹ́. Ẹ̀yin náà mọ̀ pé ìgbà kan náà sọ pé ó gbé will, ìgbà kan náà lọ sọ pé wọ́n fẹ́ lọ ṣe registration. So kò sí tó jọ mọ́ bẹ́ẹ̀. Introduction la fẹ́ lọ ṣe, náà sọ di engagement. Kò síbi tí wọ́n lọ sí láti sí registry. Tó bá dẹ̀ ní òun ní anything like that, ẹni kò gbé jáde. So kò sí tó jọ mọ́ bẹ́ẹ̀, mi ò gbọ́ kankan nípa yẹn.
Okay, sir.
Thank you.
Yeah. Let me quickly try to translate what Tarzan asked. He said, as Cynthia Omowumi Adebanjo's family, have they tried to reach out to Baba Mohbad since Mohbad died? And the second question was, did Baba hear about Wunmi and Mohbad going to the registry? Did Mohbad tell his dad about going to the registry? And Baba answered the first question by saying, 2 weeks after Mohbad died, Cynthia's dad called, but his response to him was not palatable because when he needed him the most, that was before Mohbad died, he blocked him. So he saw no reasons why the man would not be calling him after 2 weeks that Mohbad died was trying to call him about death. So his own response to him was not good from his own part. He didn't respond well to him. So that's the end about that. And secondly, there was nothing of marriage. There was like wedding between Mohbad and they were not, they didn't. It wasn't a legal marriage, said by Cynthia on Arise TV a few days ago. He stated clearly. He said clearly that there was talk about they were talking about how he got married. There was just introduction that he got there, they called him for introduction. They got there, they turned into engagement. That's all. There was no marriage. There was nothing, nothing of such regarding Mohbad and Cynthia's relationship. Thank you so much. Empress Amira, are you there? Please, can you help us to drop others and bring new people up, please?
Yes, I'm here.
Yeah, Empress, go ahead.
Yeah, good evening. Good evening. Baba, ẹ káalẹ́ sà. Bí ẹ kọ́ lẹ́yìn wọ́n tẹ̀ ń tẹ̀wọ̀n bẹ́ẹ̀. Yes, sir. I actually don't really have any question to say. I just want to pray for you, sir.
Yes, ma'am.
Mi ò tó ẹni tó lè gbàdúrà fún yín o. Ṣùgbọ́n I don't know. I have listened to your from the very first day that I heard the breaking news of Mohbad's death. I have been following up, and though I'm not an host, I'm not a host rather. But I'm always following up with the True Justice host, and a lot of your what's it called? Your interviews I've heard, and I've seen that nothing has changed from all what you have said. In fact, as a matter of fact, the last interview that you granted with I don't know the platform, the station or something, I actually felt very overwhelmed with emotions, and I never saw when I was crying. And I might not be in your shoes actually, but I know what it is to lost a loved one. Mo máa ń sọ fáwọn èèyàn pé ẹni tó lose ọmọ, ẹni tó lose ọkọ, ẹni tó lose ìyàwó, the pain is actually different. It is not the same. Oh, èèyàn lè fi wéra wọn, bàbá. And I want to pray for you today, sir. Mi tó gbàdúrà fún yín o, the Lord will comfort you. The Lord will comfort you. The Lord will comfort you. Sherry, you understand? You think you are alone, Baba. You are not alone o. If you look around you, mo kọ́ èèyàn ẹ̀mí ni yín, you are always in spirit. If you look around you, you see legions of angels around you. And mo dẹ̀ gbàdúrà pé ẹ ní ṣìṣe bàbá, ẹ ní ṣìṣe bàbá, ẹ ní ṣì bó bá ṣe sá tó sẹ́ẹ̀, Ọlọ́run á máa gbé yín lékè ni. Ọlọ́run tó dẹ̀ ń gbé yín borí kò ní fi yín sílẹ̀. Baba, there was something you said nígbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ sọ you preached unity. I just want you to continue to preach the unity. Ṣẹ́rí, ìpàkọ́ ò gbọ́ ṣùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Whatever anybody is saying, whatever whoever is saying, ẹ má fi èsì sí anybody. Ẹ má lè yẹ kó move yín. Bàbá, ògo ṣì ń bọ̀ o. Go and write what I'm saying down. I know you don't know me, but you later say there was a lady that came up and said some things to you. Ògo ṣì ń bọ̀. Ògo tó dẹ̀ máa bá yín kalẹ̀ ni.
Bó ṣe wá rí ògo wá dé, ẹ̀mí wá pin, kò ní jẹ́ tiyín, bàbá. I want you at this point to have a rest of mind. This fight is not your fight, Baba Mohbad. The fight is of God, and he's ready to fight for you. Your son is not sleeping. I see him almost every week. I don't have to exaggerate. I Terry Thomas, if you notice something, Thomas ní àwọn ọjà fún Mohbad mọ́ everywhere jákẹ́, you will see something will come up again. It is not your fight. It is not you. I know you have cried, you have cried on your news, you have pleaded to people, you have done everything. But see, Ọlọ́run ti nu omijé yẹn kúrò fún yín, bàbá. I just want you to rest, be rest assured that God is behind you. Ẹ má fọlọ́run sílẹ̀ o. I like the fact that you never went ahead with gbogbo ẹ̀rọ ẹ̀ṣẹ̀ fire ẹ̀ṣẹ̀ gbogbo chicken. You never went ahead with it. And Ọlọ́run fi ń test yín ni o. God is really testing your faith. Ah, bàbá yìí, ẹ máa gbégbá ọpẹ́. I'm telling you, go and write this date down. Ẹ máa gbégbá ọpẹ́. I don't really have much to say. I just needed to say this. I just needed to say this. Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ ṣé gan. Thank you very much. Thank you.
Thank you so much, Empress Amira. Thank you for that prayer. We have Mr. Prince. Mr. Prince.
Bàbá, bàbá, ẹ pẹ̀lẹ́ sà.
You're listening.
Ṣé ẹ gbọ́ mi?
Mo ń gbọ́rọ̀ yín, sà. Go ahead.
Ẹhẹ́n. Mo kí ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ọlọ́run ò ní fi ọmọ pa yín lẹ́kún mọ́. Gbogbo eléyìí tó ṣẹlẹ̀, Ọlọ́run á mú lọ sí òkun ìgbàgbé. Torí ẹni tí wọ́n ní tí nǹkan bá ṣe é rí lòun ní mo bó ṣe rí lára. Àgbàdúrà kí nǹkan aburú kó ṣẹlẹ̀ sí wa. Àgbàlagbà lèmi tèmi ń sọ̀rọ̀ yìí, mo jù yín lọ lọ́jọ́ orí, but bí mo ṣe rí yẹn, àjò ọmọ òun ló ń ta mí lára tó jẹ́ pé mo fi wà lórí kíní tí mo follow ẹ̀ up, because ọmọ tí èèyàn bá ti bí dé level téèyàn ti rò pé ó máa ṣe fóun jẹ, tó kàn déédéé ṣàngbálẹ̀ tó dẹ̀ lọ bẹ́ẹ̀, ọgbẹ́ inú ọkàn láéláé ni. Kò sí àrọwà tán lè pa fún yàn tó lè mú kó lọ lára èèyàn. Téèyàn fẹ́ di billionaire, á máa díjọ́ kan tó máa máa rò ó tó ti fi rí pé, "Ah, ọmọ yìí máa ń ṣe kankan nínú ayé òun." Bóyá ó máa pọ̀ ọmọ yẹn ránṣẹ́ ni, yóò kàn máa wà ní difficult tó kàn máa sọ pé, "Ah, ọmọ yìí, mo fẹ́ sáré rí ẹ," tó dẹ̀ máa yọjú sí. So Ọlọ́run Elédùmarè á tù yín nínú. Ṣe rí, èmi ò ní question kan tí mo fẹ́ béèrè torí mo rí pé ẹ wà consistent, ọ̀rọ̀ yín ò yàtọ̀. Gbogbo àwọn tẹ́ ẹ fi rí tí wọ́n ń parọ́ lọ́sàn-án lóru, àdúrà tẹ́ gbà fún wọn yẹn á mọ gbogbo wọn.
Àmín Jésù.
Àdúrà lẹ gbà fún wọn á mọ gbogbo wọn lágbára Ọlọ́run Elédùmarè. Then ṣe rí, mo gbọ́ fídíò kan nínú interview tí arábìnrin yẹn tó ń ṣe káàkiri. Ṣe rí, ibi tá à ń lọ jìnnà, ibi tá à ń yà sí ló pọ̀. Ó ti fúnra rẹ̀ confess, àfẹni tí ò bá gbọ́ fídíò yẹn. Màá fẹ́ kí ẹ pé Madam Kofi kẹ́ ẹ gba fídíò yẹn lọ́wọ́ ẹ lórí RIT, either TVC or RITV ló ti ṣe interview yẹn. The interview says like this. Ó ní, "The night my husband died," which mò ń béèrè lọ́wọ́ yín, ṣé night ìgbà tẹ́yìn débẹ̀ yẹn ní ọjọ́ Tuesday ni àbí night ọjọ́ Monday ló ń rí fásì? Ìyẹn question kìíní, ẹ̀dìmọ́wọ́. Ìkejì, ó ní, "When we took the body to the hospital, they said we should the body is already dead, is brought in dead." But she did not say brought in dead. She said after 20 minutes the doctor said she dead. We know he's telling lie. Àwa mọ̀ pé irọ́ ló ń pa. The doctor is satisfied that she brought in dead. That's why they cannot give you a death Certificate issued by that doctor. Now, on that, he said throughout that night, there was a nurse with them. Tẹ́ ẹ bá gbọ́ fídíò yẹn, kẹ́ lọ gbọ́ dáadáa. He said there was a nurse with them throughout the night. And in the second morning, there was another nurse called upon. So we public, we want to know the two nurses involved in that issue. So you need to cut off that part and give to Sanshitu, because she's still coming to coroner inquest to come and defend those two nurses. That is the place of confession. Àdúrà yín ló ń gbà, ẹ túbọ̀ máa gbàdúrà yẹn. Ẹ jọ ẹ dibẹ̀ yẹn mú gan. It's a good confession. Two nurses. There is one nurse that stayed with them throughout the night, and there is another nurse called in the following morning, which I suspected that the one called in the following morning, she came there to come and embalm the body of Mohbad, because Mohbad died in the Monday night. That is my own conclusion. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ kọ́ tibẹ̀ yẹn, ẹ lọ gbà lọ́wọ́ Madam Coffee, kẹ́ send ẹ̀ sí Sanshitu kó gbọ́, Kọ́ dẹ̀ wá pè kó wá defend ẹ̀.
I will do that.
She said it on national TV. So Baba, God bless you, sir. Take care.
Yeah, thank you. Thank you very much, sir. Yeah.
Thank you.
Barrister Laide.
Yes, sir.
Yeah.
Bẹ́ẹ̀ni.
Okay. I don't know whether you can just give me 2 minutes. I want to change this phone. The phone is hot.
Okay, bẹ́ẹ̀.
So you continue. You continue. Just 2 minutes. Yes.
Okay, sir.
We are going to change to another phone.
Okay, sir. No problem.
Guys, please stay tuned. Baba want to change the phone. Stay tuned. Don't move anywhere o. Just hold on. The Lord is your strength, Mr. Aloba Joseph. Mohbad will not kpai in vain like that. They no fit just kpai Mohbad and just want you to keep quiet. If na woman, na Mr. Joseph Aloba be, eh? Wunmi, for don bite bite your body, you provide the pikin give am. No fit throw am to another person na. Ẹ fẹ́ kú ni. You all waste Mohbad like that. Eh? The whole person, pikin. Mama Mohbad called. You did not talk. You did not say anything.
Yeah, he's probably, he has muted, so Baba, there's no sound. Don't worry. He has muted.
Yeah, it's starting charging now. So let's continue.
Okay, sir.
Hello?
Yes, I'm going. Yes, sir. I can hear you, sir. Divine.
The phone is charging.
Okay, now, Divine Touch. Divine Touch, are you there?
Yes, I'm there. Good evening, Mr. Aloba, Baba Mohbad.
Good evening, ma.
I don't have a question for you, but I just want to encourage you. I know what you are passing through. It's a difficult period, and God will continue to strengthen you, continue to uphold you. The Lord is your strength. No matter what the enemy is planning, you will come out victoriously. You just stand. Because one with God is the majority. Because God is backing you. God is on your side. Surely, victory is yours. Please be strong. I know it's so difficult, but be strong.
Be strong. You have God has sent people around you. And because people around you, God is with you. God bless you. Just know we love you, and our prayer will continue to be with you. Please be strong, be strong, be strong. God bless you. All right. Love you.
Thank you. Thank you.
All right.
Thank you. Thank you, Divine Touch, for that prayer. Thanks so much. Faith, are you there?
Yes. Daddy, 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 my papa.
Right.
The daddy of the whole wide world, the best daddy in the whole wide world. Good evening, good afternoon, good morning to everyone. I just want to give a narrative about Job. Daddy, do not be discouraged. It will get worse, then it's gonna be better. You know Job. Job passed through a lot.
Yes.
Job, when God asked Satan and tell Satan, say, what you think about my servant Job? He said, you have put a shield around your servant Job. So why he will not praise you? Why he will not worship you? Then God said, okay, I want to test Job. And that what happened. But guess what? When God, in one day time, Job lost everything that he had. But guess what he did? He naked himself and sat on the floor and started worshiping God. Daddy Mohbad, worship God. God is with you. God is with you. He will stand with you. He will stand by you. And your son is fighting. Do not give up. Everyone will turn against you, but God will stand with you. People that you least expected will go against you. But Papa, my father, the father, the best father, Daddy, God is with you. So I just want to say to you today, Daddy Mohbad, you are a lovely father. You are a father everybody can wish for. What you're doing for justice for Mohbad, Daddy Mohbad, your children, you will never lose none of your children anymore. The one that go astray, they will come back and apologize. I'm saying this to you today. God is laying this on my chest to say it to you. He is with you. He is standing with you. You will not lose none of your children. You will not lose Blessing. You will not lose Adura. You will not lose none of your children anymore. Because God is in the case. Whosoever that planning evil against you, it will turn back against them. Whosoever, he said, 1,000 or four. He said, you know, when the children of Israel, when they're going for battle, God protected them. And God is always protecting you. You are always ahead of them. Whatsoever you are being doing, you are always ahead of them. That's why they cannot stand you. That's why they cannot, the place you are, that the thing I'm making, they will always let to lie on your name. Because you are way yonder, far ahead of them. And God will always lead your foot. He said, I will lead you. I will not forsake you. I will stand with you in your time of trouble. In your time, Daddy Mohbad, this is your time of trouble. God is standing by you. The nation are standing by you. Your son is standing with you. They will not fail you. We will not fail you. We will not forsake you. God, I never fail you. He will never forsake him. He said, with me, all things are possible. He said, without me, he said, nation will come and kneel underneath your feet. That's why nation is with you. Wherever this girl is doing, Daddy, it will get worse, but it will get better. Justice we should get, justice we will get. In Jesus' mighty name. Thank you, Dada. I love you with the love of God.
Oh, we love you so much, Daddy. You my nobody can play you. Oh. You get a Liberian daughter. Oh. Thank you, brother. Barrister Laide. Thank you so much. Thank you. Bye. Love you too, Daddy.
Thank you so much for your thank you so much. Please, those are tagging me. I don't bring people up. We have someone that been some. It's like I don't have the access to bring anyone.
Barrister.
Please, thank you.
Barrister, while expecting the moderators to be able to bring up the next question, person, I don't know why they have not dropped me. Maybe because of this one question that I
Ask the question, since we don't have anyone here, you can ask the question.
Okay, great.
It might be related.
Baba, Baba, you see, I thank God for your life. I thank you for raising Mohbad the way you raised him. I thank you for getting up and getting on the boat to go to that house to see your son that they said he was sick. Because many fathers, many men would not, they will continue to do whatever they are doing. You were like the shepherd who left the 99 to go and seek the one sheep that was lost. So I thank you. I thank you for not going back when they told you, "Baba, go back home. He is okay." I thank you for getting to the house. Now, here is my question. Baba, when you got to that house and you saw everybody, including a lawyer, what came to your mind? How did you have the wisdom? How did you have the presence of mind to say, "You know what? Let us take this boy to the police station"? Because that was one of the most crucial steps that you took in this matter. Because if you had not gone to the police station, what will we be saying today? So how did you come into that thought to go to the police station?
No, I know it's an illegal for me to take a body from one place to another without police report. So it's a risk. That is why I wanted to pass the right procedure. So that is the reason when I said, let us go to police station first. And by reaching police station, they attend to me, but unfortunately, somebody just come from Onwe office to disorganize the whole thing that we have already did. Because I've already signed that night. But the man that is in charge now said they should not give me the police report. So I summoned courage again. Let us go to mortuary, which we reach mortuary by 2:30 to 3. So when I reach there, I approach the attendant. They say, "Okay, this is my condition." And they ask me question of why is the police report, why is doctor report. So I was unable to present any out of those things. So that is how I now call Darosha as a brother to Mohbad. Okay, you take care of the next thing, because the money given to me on that night was handled by Darosha. He was use his own account to collect the money. So that is the whole thing. So I just know that it's illegal for me to just take the body from the Lekki to mainland without police report. That's the first thing that came up in my mind. That's the reason I take it to the police station.
Okay, sir, when you got to the police station, sir, when you got to the police station, did the police, the DPO, did they examine the body? Did they go out to check, look at the body?
There's nothing like that. I didn't know. Maybe when I was in their office, I don't know whether they go outside without my consent. But our vehicle and the ambulance and three cars is at the front of the police station there. So I was inside, and I didn't know. Maybe when I was inside, maybe someone, I don't know. But I always see the policemen that discussing with me. On that night, I was shaking. I don't know what to do.
And I told the man that he should write on my behalf, which is in our for this report when somebody just said stop what we are doing. And I asked the person, "Please, this is how my condition is. When this happened, when this death happened, where is the near police station did you report to?" And I said, "We did not report to any police station. I'm a stranger. I just come from far place." The man said they cannot give me police report. That's how I left it around 2:30 the midnight. That's what happened that.
Thank you. Thank you. Thank you. God bless you. Thank you.
Thank you. We have TikTok Comfy. Are you there? TikTok Comfy.
Daddy Mohbad, ẹ kúrọ̀lẹ́ sà. So ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ everybody. Ẹ ra sà. Ẹ ǹlẹ́ sà.
Yes, ma'am.
So nípa fídíò tí wọ́n sọ fún yín lẹ́ẹ̀kan yìí pé, ah, kí n tó bẹ̀rẹ̀, ṣe rí àdúrà tẹ́ gbà fún ọmọ tó lọ sọ wípé ẹ̀yin lẹ ra pósí ẹ̀, tẹ́ kán ọrùn ẹ̀, tẹ́ sin Mohbad yẹn. Àdúrà tẹ́ gbà fún wípé bàbá tiẹ̀ ó máa ra pósí tiẹ̀, á kán ọrùn ẹ̀, ó máa sín, bó ti ṣe máa ṣe rí nìyẹn, kò dẹ̀ ní yí padà lórúkọ Jésù. Then gbogbo àwọn tí wọ́n mọ tó ti mọ story.
Tó bá yẹ kó mo parọ́, tó bá yẹ kó mo parọ́, báyìí kó mo parọ́, kò ní rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tí ìbá parọ́ mọ́ wọn, tí ìbá parọ́.
Bẹ́ẹ̀ ni.
Tí ìbá parọ́.
Àdàbí tí Darosha ò bá lọ make update sórí IG, tí ò bá lọ ṣe update sórí IG nìkan ló kù. Ṣùgbọ́n tó bá yẹ pé Darosha ó lọ ṣe update sórí IG wípé òun ló ń ṣe, ló ń ṣàyàn àti ra pósí, ṣe gbogbo ẹ̀, tó bá ti jẹ́ pé Darosha ó ṣe update, ah, ẹnu tó lọ sọ ní orí media, ìwọ ẹnu yẹn tó lọ sọ tó mọ̀ọ́mọ̀, because you are a witch, ó mọ̀ọ́mọ̀ lọ sọ bẹ́ẹ̀ ni. Ìwọ ẹni yẹn, bàbá ẹ ó máa gbé ẹ sin, bàbá ẹ máa ra pósí ẹ, ó máa ra pikin kan, ẹ máa bend ọrùn ẹ, bó ti ṣe máa ṣe rí nìyẹn, nítorí wípé àjẹ́ ni ẹ, nítorí wípé you are a sheer wickedness of the highest order, of the highest order òní ẹ. You deliberately went to that media house tí o dẹ̀ ti sanwó fún, tí wọ́n lè challenge ẹ pé ṣé ó possible ṣá, wọ́n lè challenge ẹ bọ̀bọ̀ làgùntàn wò náà ṣe fún ẹ, torí pé o ti lọ gbé owó tó tówó fún wọn. Ẹ gbàṣẹ lẹ́nu ní media house yẹn, bàbá ẹ àti ìyá ẹ, àwọn méjèèjì wọn máa jointly buy your casket, bury you. They will, in fact, more than what nǹkan tí ojú Mohbad rí wọ́n sin, ojú ẹ̀ máa rí jù yẹn lọ. Ojú. Òdìdí ló mọ̀ ọ́n mọ̀ lọ sọ bẹ́ẹ̀. Ìyẹn náà, ìyẹn lọ bẹ́ẹ̀. Then secondly, gbogbo ẹ̀yin tó sọ pé ẹ wà nínú justice for Mohbad, tẹ́ tí ẹ dídí tẹ́ ẹ ti mọ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yin lẹ àjọ wà ní justice yìí ni. A mọ̀ bí owó ṣe jẹ́, a mọ̀ bí ènìyàn ṣòro, bó ti ṣe manipulate nǹkan, a mọ̀ bí wọ́n ti ṣe lọ sanwó fún kí náà ti pè bí kí náà autopsy àti toxicology tí wọ́n lọ ṣe. A mọ̀ bí every ṣe rí, a mọ̀ bí ọ̀rọ̀ owó ṣe rí, ṣùgbọ́n ẹ wá mọ̀ mọ̀ torí wípé you just want to be wicked, you just want to paint to the public wípé bàbá Mohbad olè ni, wípé bàbá Mohbad ó ná owó GoFundMe. Ṣé ní gbogbo ègún tó wà nínú Bíbélì máa jẹ́ tiyín?
Then ìwọ yẹn, mi ò ní fẹ́ dárúkọ ẹ níbí báyìí, máa lọ dárúkọ ẹ lórí péjì mi. Tó o sọ ní ọ̀sán yìí tó ní bàbá Mohbad wà nínú ilé nígbà tí ní ọjọ́ tí Mohbad kú, torí mo ní record ẹ̀ ńlẹ̀. Ṣé orí ẹnu tó fi sọ bẹ́ẹ̀ yẹn wípé o lọ sọ bẹ́ẹ̀ torí pé you want to throw bàbá Mohbad under the bus, ẹnu tó fi sọ bẹ́ẹ̀ yẹn, ẹnu yẹn máa pa ẹ́ wá, ẹnu yẹn ó máa kó bá ẹ. Ìwọ tó sọ bẹ́ẹ̀ yẹn, ẹnu ẹ yẹn ó máa kó bá ẹ. Wàá fi ẹnu ara ẹ, wàá fi para ẹ, wàá fi ẹsẹ̀ sílẹ̀, wàá fi ẹnu kọ, torí wípé o mọ̀ bí nǹkan ṣe rí. Wọ́n ò sí bẹ́ẹ̀, wọ́n ṣáà ti ń sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́. Kìdẹ́ ṣe pé ò kì í gbọ́. Bàbá Mohbad kò sígbà tó máa sí rẹ̀ tí ò ní máa sọ bí, tí ò ní máa sọ nǹkan tójú òun rí. Kò sí bó ti ṣe. Òun sọ ní sọ wípé torí lọ́sàn ìgbà tó ń sọ̀rọ̀, ó ń sọ ní sọ ẹgbẹ́ 3 seconds video yẹn pé kinní kan ayé bàbá.
Please tap the screen for love and like, please, love and like.
Díẹ̀ tó o dẹ̀ mọ́mọ́ sọ, but thank God pé àwọn tó ní ọpọlọ, àwọn tí wọ́n wò ó pé o tẹ̀ ti ṣègbè already, they corrected you, they corrected you pé kan tó jò ò bá rí pé ṣèbí wọ́n cover fídíò yẹn, ṣojú ẹ rè, ṣojú ẹ tó. They corrected you and thank God for those people. Wọ́n dẹ̀ ti ṣe máa ṣe rí ni ó gbé gbogbo Bíbélì máa jẹ́ tiẹ̀. So ṣe rí fídíò tí wọ́n sọ ní tí daddy yẹn sọ lẹ́ẹ̀kan yẹn? Ẹ jẹ́ n sáré play fídíò yẹn fún yín. Mo máa sáré play fídíò yẹn fún yín sí, mò ń bọ̀. Mo ń bọ̀, ẹ jẹ́, mo ń bọ̀, ẹ jẹ́ n sáré connect mọ́, mo máa play fún yín sí. Ẹ máa gbọ́ bí ọmọ yìí bó ṣe sọ̀rọ̀. Tó bá jẹ́ pé bó ti ṣe rí nìyẹn, in fact, fídíò yìí, wọ́n gbọ́dọ̀ question ẹ̀ nípa fídíò yìí because kan tó sọ ní coroner inquest ọ̀tọ̀ ní nǹkan tó wá ń sọ. Mò ń bọ̀, ẹ jẹ́ n connect kínní. Torí gbogbo nǹkan tọmọ ẹ̀ tó lọ ń sọ tọ́ ní nǹkan tó wà ní coroner inquest ọ̀tọ̀ lọ́mọ ẹ̀ tó lọ ń sọ ní rédíò, ní media house. Lẹ́yìn tí kìíní fi rà, ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o. Kí ló ṣẹlẹ̀? Mò ń bọ̀ o.
Mama, ich habe Hunger. But everything that you buy is not from yesterday.
I got back, like, went back to the house. Now, please, I got like
So in case you don't understand this video I'm about to play, this lady, this woman is trying to explain what happened in the house when Mohbad was returned back into the house, despite the fact that Wunmi was told to go and deposit Mohbad in the morgue. So she's trying to explain. Listen.
Now, please, I got back, like, went back to the house. His body was taken home too. And the nurse was with us through the night. And after my father-in-law, like the rest of the family came around, his friends also came around, like, we had to get another nurse to come to the house to try to find something to do to it.
Listen again.
Like, we went back to the house, his body was taken home too. And the nurse was with us through the night.
Through the night.
And after my father-in-law, like the rest of the family came around, his friends also came around, like, we had to get another nurse to come to the house to try to find something to do to him, but nothing was done. The nurse
People after person kpai.
So that is it o. That is the video. Video yẹn nìyẹn. Wùmí, wàá lọ ganu sí mic. Ó sì máa lọ ganu sí mic ní coroner inquest. Wùmí, ó máa ga ẹnu yẹn dẹ́wọ̀n.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Thank you.
Thank you so much. TikTok.
Yeah. Sorry. Good evening, everybody.
Good evening, Samuel.
Yeah. You see, at this point in time, I thank everyone that has been supporting the family. I thank everyone that has been supporting Ilerioluwa Promise Omo Aloba, that despite what has happened in the past, the event still occur as if it was yesterday. The Aloba family will continue to appreciate every justice seeker, irrespective of what you have done, where you are at this moment, and then where you are going to be tomorrow. All the whole world, they know the truth. And then it's a pity some people will be trying to change the narrative. My questions will go to Wumi Cynthia Adebanjo. My question, the first question I'll ask you is this.
Please like the video. YouTube, like the video.
12 September 2023.
YouTube, like the video, like the video.
A newspaper reported, Punch in particular, they said Mohbad management reported ear infection.
Like.
Who gave the narrative to Punch that it is ear infection? Who are the
I talk am, Baba too take for the call. E too take for the call.
This platform also, because I sent a message, the message was not clear enough to, I believe, one of the moderators who muted me that day. But when I explained the meaning, they actually let it be and they left me off the hook. So now, please calm down. Don't say Baba is not looking for justice. A lot of people, they are actually discharging a lot of things that he didn't ask them to do. So please, Fiyedeno, Mr. Tade Monaco, don't say it that way, please.
Ta ló ń ṣe ọbẹ̀ báyìí?
To me, sir, on your decision, sir.
Okay.
I will say I will leave you to your decision. It is a good one, sir, and you have really made a good choice, sir. Because even today, lórí QH Radio, Mr. Muiwa pè wọlé síbẹ̀ when àwọn àtàrífàjọ ń dig nǹkan out. He didn't speak bad about you. He spoke well about you. That is Mr. Muiwa. So to me, I would say it is a sign of peace from their end, like you said. So if we reciprocate it by also doing that, it is a good one. But I would just say, just take your time, probably like tomorrow or next or by Monday, you can do that. Tẹ́ bá ti wojú ilẹ̀ dáadáa, tẹ́ rí pé coast ti clear. Thank you, sir.
Okay. You know, naturally, what we understand is the way you brought it, those are the things that I must respond with. If there is peace, just like the way they were speaking with President of Ukraine. Are you ready for peace? He said yes. If Kiniko, if you say no, I will think about it. When you said that is what has been suggested, it is natural for me to say I will do the same thing tomorrow. Tomorrow, TV, I get what I'm saying. But that is the way you can toe the path of peace. Oh, but don't hesitate. When you are being channeled with the idea of peace, you must embrace it. You can't be fighting for justice, fighting for truth, to not fight for peace. I get what I'm saying.
Ọ ti ya wèrè, kò sẹ́ni tí ò ti gbọ́.
Mo nìyẹn. Ṣẹ̀fẹ̀ gbọ́rọ̀ yẹn ni.
No, ó dàbí pọ̀dọ̀ Tádé nìyẹn ti ń wá, so we can speak on, sir.
So that is why I responded that way pé this one, I am also for peace, because lábẹ́ bó tilẹ̀ wù kó rí, there is no way I will say I want to be with him 100%. If truly what they did is it's about rivalry and everything, then we have to forgive and let's move forward. Wọ́n ti block, wọ́n ti bá bẹ̀yẹn, wọ́n ti bàjẹ́ nìyẹn. We just find a way to.
Okay, Yomi.
You understand? Go ahead.
Yomi, please, can I say something?
Go ahead, go ahead.
Sorry, I'm here for peace as well. I want peace, but I want you to tread carefully. Okay? When somebody bites you one time, bites you the second time, you have to forgive, but you have to tread carefully. That is all I'm gonna say. And I feel like you should not be withdrawing anything as yet. Okay?
Okay.
I don't want you to withdraw anything as yet. Take your time, assess the situation. A matured man will make the right decision when it's right. But I want you to tread carefully with that group because the problem is not Baba, it's the people around him. And they're not going to be leaving anytime soon. So please, tread carefully. That's all I'll say.
Lady Ebony, you are very correct. You are very correct.
Please, can I say something, please?
Uncle Yomi, sorry, before you go on.
Can I say something?
Ìjà justice kan náà ni.
Somebody called Ish Talk.
And by the time your first
I'm sure whether Mr. Aloba don come back there. This fight, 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 the fight, fight with person wey get pikin. I no wetin be una problem. He never come back.
If I'm correct, right?
It's not about working with him, it's
This it's just respecting each other. That's all.
I respecting each other.
Respecting each other.
Understand?
Yeah, that is it.
Yeah, please, can I say something, please? Sorry. Good evening, everybody.
Ẹ ló yàn mí, má jẹ́ kí wọ́n fi sóbò, má jẹ́ kó fi gba ẹran dídín lọ́wọ́ ẹ̀.
Good evening. Please, Finance Camp, can you hold on, please? Can you hold on?
Be vigilant, please, bro.
Finance Camp, can you please hold on?
Be wise. Ṣé ní gbogbo tó ń ṣe yìí is a play tactics ló ń lò fún ẹ o.
Exactly. So please be careful.
Wọ́n fẹ́ kó drop gbogbo case tó wà lọ́wọ́ ẹ ni.
That's all.
Má jẹ́ kán wine ẹ. Please, ó ti ṣiṣẹ́ jìnnà.
Finance Camp, can I
Be okay on Monday and do not communicate with the mother. It is a red flag. I said so. So don't come to my DM. Leave my DM alone, please.
Wunmi, leave Papariano alone.
I said so. Is that a threat?
I tire o.
Eh? I mean, saying you're still looking for me, you want to know where am I? There are men out there, you know, they're looking for me tirelessly. What do you want? Kill need? Hmm? Just that I'm not violent. Because, you know, this is I promote living in a good society. I promote good standard of living. That is why I don't want to go, you know, crazy. But I want to assure you, if you're looking for me, Papariano, I'm out, I'm everywhere. As a matter of fact, I'm only in here in the show host studio when I have to be here. All right. After here, I have other life outside. I do a lot of things outside. You know, and I've met people who kind of like have a flash, like they know this person, they know this guy, okay? But I don't make it easy for them. And as a matter of fact, I go around with the same cloth, the same cloth, up and down, the same cloth. I don't know why. Kill a need. I'm only speaking my truth. Like my DM yesterday, oh my goodness, guys. Why all the beg? Stop. Papariano, stop. Papariano, please, please stop. Papariano, why are you telling me to stop? What is happening? Kí ló ṣẹlẹ̀? Hmm? I thought you guys said whatever I said does not have meaning. Papariano is only sitting down here. It's not going anywhere. But why are you guys shaking? Kí ló shaking? Hmm? What is shaking you guys? Now you know that I can be in one spot and echo my voice to the other side of the world. Now you know so, right? Now you know that I can reach every part of the world with only being in this small room. Now you know. Now you know. Now you know how powerful words are. What do you need? What do you need? These are the things I ask every day. You know, when they say, ah, Papariano, you say, woman is beautiful. Hey, let me tell you something. I've toured prison before. There are so many beautiful people in Kirikiri.
More beautiful than Wunmi. If Wunmi goes there, she will see those more beautiful than her. What are you saying? Hey, shift. What are you saying? Beautiful, beauty. I beg, relax.
Let's check whether Mr. Aloba is
Been very busy all day. What's going on on the internet? Before I come with my own wahala, let me first know what is going on.
If there is no way we will pursue this case to the end, the petition against Mr. Famuyiwa and the Sheyi guy, that Mr. Famuyiwa ò lè fara kún kankan. Do you understand what I'm trying to say? So if you look at it, if they now look at it and say, ah, why eléyìí ò tiẹ̀ wò pé kóyá kó tiẹ̀ gbójú bẹ́ẹ̀? No, they should understand that I am not against any of these people. I am only particular about the fact that there is obstruction of justice. Shall you understand? So, and that is what I am practically looking at and saying, you know what? This is what it is. Shall you understand? So, I mean,
But Mr. Yemi, sorry, sir, but you wouldn't know. You were just told that this was what happened.
Exactly.
If you should keep on with the case, if they should come before the police and say it and let investigation be carried out. You can't just take them for what they've said to you. That couldn't have been the plan. That might be the plan. It couldn't have been. But like, let them speak for themselves. Let them go to the authority and let the police deal with it themselves. Not them telling you, you don't believe what they can say anything just to make them to take them off the
God bless you.
My dear, tèmi yé yín, tèmi yé ẹ. What you guys are saying ló yé mi. Èmi tèmi náà bẹ̀rẹ̀, tèmi yé mi. But the kókó of the matter is this. The one tí mi ò lè withdraw, òun ni case tàdúrà tá à ń ṣe lọ. I cannot withdraw that one. It's not possible.
Okay, so I have a question for you, Yomi. I have a question for you.
But this Mr. Fa, eh?
I have a question for you. So, based on what this last panelist just said, right? If you're going to be withdrawing that case, that means that you're doing it for personal vendetta. Because that's what it's going to look like.
No, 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 that doesn't mean that way. You are only seeing it that way.
Okay.
The reason is this. Let me explain to you.
I'm just letting you know that's how it's going to look like.
Even if police are charging you for particular case, they can withdraw some charges against you. Just look at Naira, Bobrisky. They charged him, they accused him of money laundering and all this stuff. Nígbà tó dé stage, they remove money laundering away and they left spraying of money charges only. So you won't say because they withdrew the charges, it's of personal vendetta. What I'm trying to say is case against Mr. Famuyiwa, because he had come out, he had come to explain to me that this is why is, and I know certainly that if there is any one of the reasons why they are attacking me is because of that too. However, they said they are now touring the path of peace. Tí máa fakọ sí, tí máa tún ṣagídí pé kò kàn mí náà, àyè máa ráwọ̀ tó máa sọ pé Yomi ìgbọ̀ngàn wà lẹ̀ pọ̀, kí ló fẹ́ kó tún ṣe?
It doesn't matter. You are representing an NGO, please.
Wọ́n ti bẹ́ẹ̀. I am not disputing that.
You're representing the public.
I am not disputing that.
You're not representing the
What I'm trying to tell you is,
And then you know what? If you should think that way in withdrawing that case of Mr. Muiwa, people will never trust you again. And then even the police, all what you brought to them, it will be invalid to them.
Exactly. That's my point.
If you all agree that I shouldn't withdraw, no problem. It stays. I'm just, èmi kàn here view me because I'm as an advocate of justice, and you have to quickly jump ahead and have to repeat.
Yeah, this is the matter of Trust.
You understand? It doesn't matter how heavy the case is.
Right now.
The fact remains that èyí tí mi ò lè withdraw láíláí, òun ni pé kí n sọ pé case àdúrà kò possible. It will jeopardize justice for Mohbad. But this one they said, àwọn náà Bíọ́dún Lawal kọ́.
Yomi, Yomi, remember the safety of the person tó fún ẹ ní àdírẹ́sì pé òun máa assist toward the CCTV tí wọ́n lọ ń threaten. If you withdraw this case concerning Mr. Muiwa, that means kò ti compromise nìyẹn.
Okay.
Thank you.
What is pé as at then, what is harm ẹni yẹn kọ́?
You know what we're gonna do? You know what we're gonna Onílé o.
Correct.
Finance came.
Yes,
Yes, sir.
I want you people to count now.
Okay.
In the next 30 seconds, 20 seconds, let's vote. If your petition should stay, say yes. If you should go, say no.
Kàkà in the next 2, 3 minutes káwó.
No.
Tawani, who is the INEC chairman? Let me say this.
Mr. Yomi, Mr. Yomi.
Is it to stay?
Kofi, please, Kofi, please, sir.
Yes. And to go,
Kofi, please, sir. Let me say this. With what Awilistics have said, I think I love our submission.
Yes, it's starting.
You get.
Welcome to the month of Ramadan. Now
We have people that are accepting access to it. So please, I see people have been tagging me that, oh, accept. I don't, please, sorry. Just accept that. People that will bring you up, bring you up. Thank you so much, everyone. We are expecting them. Let's continue to send requests, please, so that Baba can answer the questions. Thank you. Please, can you share the live again for those that I don't know Baba is back. Please tap, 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 double tap the screen. Baba, your concern message me need DM me to the and that question is very, very important. Though I'm a part of those ìyọ́ tó máa ń pa ni ọ́níyàn kan baálé kan pé ẹ̀mí tẹ̀ ẹ̀ ń pé òun ló wá ní ẹ gbọ́dọ̀ sí ọmọ yẹn ló ọjọ́ yẹn, ẹ jẹ́ kẹ́ ẹ bá baálẹ̀ kan sọ àbí ẹ pé baálẹ̀ kan pé ẹ fẹ́ gbọ́mọ wá sí kò ẹ fẹ́ sìn. Is there anything like that, sir? Ẹ sọ ní Yorùbá, máa tún sí English káwọn èèyàn gbọ́ dáadáa.
Yeah, ṣe rí Baálẹ̀ ẹ̀ lọ, baálẹ̀ gbẹ̀rígbẹ̀ ọ̀tọ̀ ni.
Àwìwì tó máa ń sọ.
Ṣe rí ẹni tí ó sọ̀rọ̀ yẹn, ó jẹ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ yẹn gangan, ilẹ̀ tá lọ sí Mohbad, kò ń ṣe baálẹ̀. Ẹ̀yẹ́ kẹ́mi sọ pé kí n qualify pé bí ológogoro kan, because ẹni yẹn ló wà ní ètò tí ilẹ̀ yẹn tí èmi rí bí ọ̀rẹ́ mi. Mo pè é, "Hello, nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi ní òru yìí, mò ń bọ̀ ńbẹ̀ yẹn ní ọ̀la." Ok, nígbà tá a débẹ̀ níjọ́ kejì, ó tún jẹ́ nǹkan tó yẹ pé ó bẹ̀rẹ̀ sí gbowó lọ́wọ́ àwọn èèyàn, ẹni tó bá fẹ́ wọ ibẹ̀ yẹn ọ̀ ẹni tó bá fẹ́ tẹ̀fẹ́ súnmọ́ ibi tí òkú Mohbad wà. So olóògbogbo èèyàn kan ni, kì í ṣe baálẹ̀. Even after tí incident yẹn ṣẹlẹ̀, tí òkìkí yẹn lọ, baálẹ̀ àdúgbò yẹn wọ́n láti lọ invite ẹ̀ wá ń gbọ́ òkú rẹ̀ ní baálẹ̀. Ó dẹ̀ make apologize. Even ẹni tí mò ń sọ yìí, ó wà pẹ̀lú àwọn tí àjọ ń jọ́sìn bẹ̀. Ọlọ́run kó gbàṣàkóso ayé ẹ̀. Mi ò bẹ́ anybody sọ pé so tí ọmọ èèyàn bá kú, ṣé baálẹ̀ nìyẹn máa pè pé mò ń gbókùú bọ̀? Capital no, kò sóhun tó jọ. Mi ò bá sọ anything pé mò ń gbókùú bọ̀ nígbà tí ò ń ṣolóró bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ sí òkú lóru, ṣé òru náà ta pọ́ sí ni? Ẹ imagine, ok, ọmọ kú ní alẹ́, àwọn á gbé òkú ẹ̀ lọ lóru, ṣé òru náà ń ta pọ́ sí? Àbí tó bá fẹ́ sí òkú Kìrìsìtẹ́nì, wọn ò ní fi opó sí sí. So kò sóhun tó jọ mọ́ bẹ́ẹ̀. But ṣe wọ́n pé oríṣiríṣi narration ló wà tí àwọn èèyàn ti gbé jáde, ṣe pé ó ń bọ́ sí pé irọ́ tó fara mọ́ òótọ́, àbírọ́ àbó òótọ́. So bí wọ́n ṣe rí nìyẹn. After the incident, baálẹ̀ láti invite ẹni yẹn tó fi lè pèrè ẹ̀ ní baálẹ̀. So mo ṣe baálẹ̀, so tí màá sọ pé baálẹ̀ gbèrígbẹ̀, tó bá dẹ̀ ní nọ́mbà baálẹ̀ gbèrígbẹ̀, wọ́n pè. So kò sóhun tó jọ mọ́ bẹ́ẹ̀. So kí ni second question?
Question yẹn náà nìyẹn, question yẹn náà nìyẹn.
Okay, that's it.
Anyone that is finding difficult to come up, you can DM me so I can ask a question. If you are finding difficult to ask question, you can DM me. But I don't. Let me quickly interpret what he said as part of the way to debunk the lies of Cynthia Omomi Adebanjo, who said Baba reached out to a Baale the night Mohbad died, that they were bringing him to Gberibe. But he said the person that was making those interviews on TikTok, he wasn't a Baale, he just one that was beside the land Mohbad bought. He's one of these, quote unquote, this area boy kind of people, kind of person. So he never spoke to him. He only called and said, "Ah, something like this happened to me, oh. But most likely tomorrow we might come there and have a conversation with you what we are going to do, since they are not They are not accepting the body at the morgue. And the main Baale of Gberigbe eventually called that person that was talking to some people, and they asked him what happened, and he apologized to Baba Mohbad that Baba Mohbad never reached out to him that he wanted to bury the boy, that he wanted to bury Mohbad that night. So I think that is clear. That's part of debunking the lies of Omowunmi Cynthia Adebanjo. He never spoke to any Baale that he wanted to bury Mohbad that night. Thank you so much. NGO Bosumbola can go ahead and ask a question. Thank you.
Yeah, good evening, Barrister and other panelists. Baba Omo, Baba Mohbad, I greet you, sir.
Yes, ma'am.
This is Olori Aloba number one.
Wow.
Yes.
Inú mi dùn láti gbọ́ yín mà.
Well, yes, sir. Ìjọ tí mo bá wá Nàìjíríà, àwọn kìíní délé.
Ẹ ṣé mà.
Ah, mi ò mọ Mohbad rí, but explanation yín nígbà tí wọ́n kọ́kọ́ ṣe interview fún yín on Facebook ni mo rí, ni mo ní kò sí bàbá tó máa bímọ tá a ṣe ọmọ yẹn bá dúró eléyìí. Definitely there is more to this, and ever since that time I've been following you, tí ò dẹ̀ sí nǹkan kan until we get the justice. Bàbá tó gba justice yẹn tán, we will still know, a sì máa mọ́ra sí dáadáa. Kò sí mi tí ì rí narrative yẹn, mi ò tí ì rí ádàbẹ̀ ní pé wọ́n gbá ámà mọ́ mi lórí ni. And some people, anybody, mo ti sọ, ah, justice yìí ó pín sí ipa márùn-ún, element ni, and true justice seekers wọ́n mọ element márùn-ún yẹn. Ìwọ tó bá ti rí kọ̀ọ̀kan dìmú nínú ẹ̀, ah, ara ẹ̀ ló tàn jẹ. Márùn-ún yẹn ni DNA, autopsy and toxicology, phone forensic, all the phone forensic that attached to the file of this boy. Baba Mohbad as the captain of this the justice and our inquest and our stand. Those are the five elements. Ìwọ tó bá ti rí kọ̀ọ̀kan dìmú, tó ṣe 3 5 seconds video ló ń bá kiri, tó ṣe how to nail the man, kẹ máa purọ́ kiri ló ń bá kiri, Ọlọ́run ò ní fi re fún yín o. Ọkọ tèmi kú 5 years ago, ó sì ń dùn mí. Kékeré náà lọkọ tèmi náà ti kú. So Ọmọwùmí Cynthia kọ́ mi ẹ̀ dámi létí ẹ, tọkọ èèyàn bá kú, ilé bàbá ọkọ èèyàn nìyẹn tí ń ṣopó. You never did anything apart from that. O ò ṣe kankan. Bàbá ẹ ló wá mú tó ló fẹ́ o wá fi pé ọkọ ẹ, ọkọ tèmi tẹ̀lé mi kiri everywhere I go to, and ẹlẹ́dẹ̀ẹ́ ó ń ṣí ọ̀nà fún mi because I really took care of him. Mo mọ nǹkan tó kàn ń jẹ́ nínú ayé yìí. So àwọn tó ń tẹ̀lé wọ́n máa tẹ̀lé, wọ́n fẹ́ tì í, wọ́n àwọn gan-an fẹ́ ba ayé ẹ̀jẹ̀ for you. Ìwọ tó pera ẹ ní NGO Ganusi, NGO Ganusi, NGO olè, NGO ọlọ́fun, let me tell you something. Wo má súnmọ́ bí, because you can ò lè là ń bí yìí kọjá síwájú. Leave this man alone, let him do the justice. Ọmọ ẹ̀ bó ṣe mọ̀ bọ́wọ́ ikú ṣe bá ṣe kéré tó yàn òun ló ṣe tó bá fi bọ́ ojú ara ẹ̀, òun ló máa fi bọ́ ojú ara ẹ̀. Leave him alone. Ìwọ tó bá mọ̀ pé you want to find yourself in his shoe, lọ pa ọmọ ẹ̀ and let people do justice for you. Tó o bá ti fẹ́ bẹ́ẹ̀, a ti sọ ọ̀rọ̀ yẹn lọ́sàn-án yìí. Tó o bá ti fẹ́ bẹ́ẹ̀, leave this man alone. Tẹ́ ẹ bá ti fẹ́ kó gun òun kó kọ̀yìn sí yín. Enough is enough. Stop frustrating this man. Eléyìí tẹ́ gbé kò láyà, ó ti tó. Gbogbo ẹ̀yin tẹ́ ló ń parọ́, tẹ́ ló ń mà láì orúkọ ẹ̀, tẹ́ ń parọ́ mọ́ kiri. Enough is enough. Enough is enough. Ẹ wá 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 wá, ẹ wá lọ Ìkẹrẹ́. Orí yín yọ yín, ẹ bá wọn nílé ní Kẹrẹ́ ń jọ yẹn ni. Bí ọ̀tọ́ bá ṣòkè ìwà ọmọ Kẹrẹ́ fún yín, orí yín á pé. Go and ask for Fayose. He will tell you more story about people, about people. Wọ́n gbà wá, wọ́n gbàgbàkúgbà, wọ́n dẹ̀ kí gbà wọ̀ sí. Please, bàbá, ẹ jẹ́ kí ọkàn yín balẹ̀. Ẹ nídìí èrò, mo ti sọ fún yín, èèyàn lẹ́ni Ọlọ́run dẹ̀ ti ó ti sọ̀rọ̀ àǹdí yín pẹ̀lú àwọn èèyàn tẹ́ nídìí yẹn. They really love you with whatever you do. Wọ́n love yín, wọn ò dẹ̀ ní bash yín. Ẹnikẹ́ni tó bá fẹ́ràn yín, tó bá sọ pé òun fẹ́ràn ọmọ yín, òun ò fẹ́ràn yín, kò fẹ́ràn yín, irọ́ ló ń pa. Òtítọ́ kan ò sí níbẹ̀. Olè ni wọ́n, nǹkan tó fẹ́ jẹ ni wọ́n ń wá, royalty Mohbad ni wọ́n ń wá. All of you, ẹ lọ jókòó sẹ́yìn. Go and do justice for other innocent people tí wọ́n ń pa ní Nàìjíríà. Thank you very much, Mr. Muyiwa. God will continue to support you as you are supporting Baba.
God will support you and will take care of everything that concerns you. Ẹ jọ̀ọ́ bàbá, one thing tí mo fẹ́ bẹ̀ yín fún òun ni pé ẹ má bá wọn sí nínú pé ẹ káwọn kankan match papọ̀. Peace. Ẹni tó bá ti nǹkan márùn-ún tí mo kà sílẹ̀, ẹni tí ò bá ti rí kan so mọ́ nínú ẹ̀, o ò dẹ̀ lè so mọ́ kan kó má so mọ́ yòókù. Tó o bá ti lè so mọ́, you are not for justice. Rí ìrí tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ and don't come here. Ẹ má bá àwọn kankan bẹ̀bẹ̀. Ẹni tó bá ti á ti ní olúbodè, Mr. Tarzan is our olúbodè, he is the gate man. A máa gé ọwọ́, a máa gé ẹsẹ̀ anybody tó bá lóun fẹ́ trespass ni. Thank you very much. Justice for Mohbad, and the justice we shall get in Jesus' name.
Thank you very much, ma.
Mr.
Thank you, NGO Bosumbola. Thank you. Thank Mr. Oluomo.
Daddy, ẹ kọ́ lẹ́ sà. Yes sir, mo kí yín o tọ̀wọ̀tọ̀wọ̀.
Sorry, sorry, Oluomo, sorry.
Yes.
Anyone that has any difficulty to come up, please kindly forward your question to me. I'm going to ask about Mohbad live. Thank you so much. Go ahead, sir.
Yeah, mo kí gbogbo panelists. I greet Mr. Muyiwa, Dialogo, Sarah, and your wife. Be renewed, sorry. I'm very online. Greet the comment section. Daddy, ààbò Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run á máa wà pẹ̀lú yín títí láéláé. Mi ò ní nǹkan pọ̀ láti sọ o, ṣùgbọ́n láti kí yín pé ẹ kú àwòmọ́ra. Nítorí despite the fact nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ ṣe ń pass through lórí ọ̀rọ̀ ti Mohbad, àwọn kan sì tún wà tó yẹ pé wọ́n ń bú èébú, wọ́n ń sọ ọ̀rọ̀ kò bá kò gbé sí yín lójoojúmọ́. Àwọn pé ẹ̀ rí bá ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ òfin ní ẹ̀kọ́ àwòmọ́ra. Ṣùgbọ́n bí tẹ́ ń lọ ní kẹ́ ẹ focus. Ọlọ́run á dẹ̀ máa dúró tì yín ní agbára Ọlọ́run, àbúrò àwọn adájú á máa dúró tì yín. Mo dúpẹ́ pé Mr. Muyiwa ti wà bíbá tí ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí. It's going to be brief. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Daddy and Mr. Muyiwa, mọ̀ pé ń gbọ́ mi. Yorùbá ní pàálẹ̀ kínní, pàálẹ̀ kejì, tó ju òun ọ̀bà fọ́, ràbàràbà ló máa ń dà. Ẹ má bínú pé mo kò wí o. Tẹ̀rí ẹ ti sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pàtàkì akọ́ bẹ̀rẹ̀ ṣó yìí, ó dẹ̀ yé àwọn ọlọ́gbọ́n. Ibi tẹ́ ń lọ, ibi tẹ́ ti ń bọ̀, ó yí àwọn ọlọ́gbọ́n, ṣùgbọ́n kákọ̀ fi kún díẹ̀ náà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi fẹ́ bẹ̀ yín ni. Àwọn kan wà tẹ́rí wọ́n cancel petition tí wọ́n kọ sí Mr. Muyiwa, wọn cancel ọ. Ẹ má yẹ kí wọ́n fi kọ́kọ́ gba yín gbé yín mọ́ra o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ mọ orú èèyàn tẹ́ ẹ máa bá ṣiṣẹ́, nítorí ọ̀rọ̀ CCTV, ẹ̀yin àti Mr. Muyiwa ni wọ́n ń dà yín lórí, because I don't know why somebody will blame others for his or her failure. Anybody that is not man enough, because nobody in this life is perfect. There is nobody that is an island of perfection. Ẹlẹ́ran ara gbogbo wa, a lè máa ṣe one or two mistakes once in a while, but once you accept that you were wrong or you made a mistake, then we move forward. It's not the end of life. But looking, trying to put that blame on others is very, very bad. Irú ẹni bẹ́ẹ̀ ò dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Nítorí ìdí èyí, Daddy, ẹ jọ̀ọ́, ẹ mọ irú àwọn tẹ́ máa bá sọ tó bá tí nǹkan kan bá wọ́n tí nǹkan yẹn bá ṣe tán, wọ́n á tún lẹ́yìn tó kọ̀ sí i.
Okay, na their side then.
Tó rọ CCTV ẹ̀ ń dáadáa, àwọn yẹn ni àwọn ló fà á, àwọn ló fà á, àdẹ̀mọ́ gbogbo story yẹn pátá làmọ̀.
Na their side e dey.
The wọ́n tí wọ́n ló sọ̀rọ̀ lọ́rọ̀ fídíò sí, tí nǹkan kan bá tó ṣẹlẹ̀ lórí ẹ̀, wọ́n á ní mo fún wọn ní proof, mo ṣe everything. Àwọn ló.
Thanks so much. Baby New, can go ahead. Thank you so much.
Na say na lie dey place.
Ẹ káàsán sá.
Mummy, ẹ káàsán.
Yes sir. Ìyanra okun sá. Ẹ kú ọ̀rọ̀.
Ẹ ṣé ma.
Ẹ jọ̀ọ́, bàbá Mohbad, ṣe rí àtàárọ̀ léni, I have cried, I have laughed. Ṣe mọ̀, mo dẹ̀ ti ro oríṣiríṣi. Torí mi mọ̀ Barrister Láìdé máa wà lórí platform tí mo wà láàárọ̀. Mo gbọ́ àwọn nǹkan kan, ṣe mọ̀, tó shock mi. Thank God vengeance náà wọ bí nsìn. Mo gbọ́ àwọn kankan, ṣe mọ̀, tó shock mi, tó jẹ́ kí n wò pé ah, Ó lágbára. Ṣe understand? But mo kàn fẹ́ bẹ̀ yín sà. First of all, orúkọ mi is be renewed. Platform olórí ẹbí ni mo máa ń wà. Ẹ jọ̀ọ́ sà. Gbogbo nǹkan, gbogbo wàhálà yín tẹ́ ti ṣe lójú yín o lórí Mohbad, ẹ lè máa rò pé à wàhálà mi ti já sásán lórí ọmọ ẹ̀. No way, wàhálà yín ò já sásán, wàhálà yín ò já sásán, because either you like it or not, bẹ́yìn fúnra yín ò tiẹ̀ fẹ́, Ọlọ́run á ṣe orí kábíyèsí kan fún yín tẹ́rùgùn á bá yín. Ṣe understand? Mo fẹ́ bẹ̀ yín jọ̀ọ́ sà, ẹ má bínú. Gbogbo àwọn tó ti ṣẹ̀yìn tán ti sọ̀rọ̀, ìtara ni everybody fi sọ̀rọ̀, torí gbà mí gan èmi gan máa ń rò, because some of us kò ń ṣe pé bóyá aráyè bó ṣe mọ̀. Mo máa ń sọ nǹkan kan wà lẹ́yìn Mohbad, kò ń ṣèyàn lásán, because for some of us, a máa wò pé àwọn busy, àwọn kankan àti mi tiẹ̀ ní dá àní lè sùn.
I don't know where that noise dey come from.
Ṣe understand? So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má bínú sí anything anybody bá ti sọ. Ẹ jọ̀ọ́ sà.
The noise dey disturb me for here. I don't know.
Torí àwọn nǹkan tí mo gbọ́, ó kà mí láyà. Ṣe understand? Èmi ò ń sí ní platform ju platform olórí ẹbí lọ. Mo dẹ̀ mọ̀ pé olórí ẹbí ò perfect, but àwọn náà wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ yín. Ṣe understand? Àwọn kan níwà tó máa ṣẹlẹ̀ out of ìbínú táwọn èèyàn máa wá sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Mo fi ìyọ́nú Ọlọ́run fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ṣe rí gbogbo wa, àbúrò, ọmọ la jẹ́ sí yín. Àwọn tó jẹ̀gbọ́n sí yín náà, wọ́n jẹ̀gbọ́n sí yín. Àwọn tó jójú ẹgbẹ́ yín náà wà. But mo sọ kinní kan láàárọ̀ yìí, ẹni tí ò ṣẹlẹ̀ sí kò lè rò. Ìyá tó bí mi ti sọ ọmọ ọ̀nà ẹ̀gbọ́n tí mo tẹ̀lé directly. Màámi lè máa wà báyìí, ó wà òkè, ó lè di the next minute, á kàn ṣe nǹkan mi, màá tún pè, màá rò kí ló tún dé.
I hope you guys are hearing, because the noise is too much.
Mo mọ bẹ ṣe ń ṣe, mo bẹ ṣe ń ṣe.
I don't like it.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run àti ọmọ máa dúró sí mi ta. Ẹ jọ̀ọ́.
Pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yìí mà, mò ń fi àkókò yìí rọ gbogbo ó sì pátápátá, mi ò bínú sẹ́nikẹ́ni. Mo máa ń kọ díje sí mi, ṣùgbọ́n mò ń fi àkókò yìí sọ fún ẹ pé kí oníkálukú ṣéǹjì èrò tó wà nínú ẹ̀ sí rere, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sunkún lórí pé bí Mohbad ò ṣe rí justice. Ká gbà wípé ìkan náà ni wá pà ń wá justice. Ẹ wo gbogbo motive tẹ gbé kalẹ̀ yẹn, DNA, toxicology and pathologies, gbogbo àwọn kinní yẹn kó wà ní ọkàn nígbà pé a fẹ́ rí, a dẹ̀ fẹ́ mọ̀ ọ́, ká fi ìmọ̀ sí ọkàn. Ẹlòmíì kò gbóná kò tutù, àmẹ́ni tó ń tẹ̀lé ẹni tó tẹ̀lé bàbá o, ń tẹ̀lé ìyá o, kí ni òun wá tẹ̀lé? Ẹ bá mi dúró ẹni yẹn, ẹ tẹ à tó bẹ́ bàbá ni wọ́n á ṣá ẹ ara ẹ ló fẹ́ ṣá o, torí Mohbad kú, òun fi orúkọ Mohbad ń wọ́wọ́ sápò ẹ, òun gbógun ti bàbá ẹ, ọ̀run máa gbógun tì ẹ́ o. Kò sóhun tó burú tí o bá tọ́ ti fídíò ẹ sílẹ̀, kó rí owó, kó dẹ̀ sọ òtítọ́, owó yẹn á mú ẹ lọ́wọ́ o. Torí èmi náà tán, mo ṣe TikTok sísìn, wọ́n á fún mi ṣéǹjì kan bẹ̀. Ṣé tí n bá wá gbà á lórí òtítọ́, àjẹmọ́nú ni. Ṣùgbọ́n ìwọ tó o mọ̀ ọ́ mọ̀, tó o mọ̀ òtítọ́ tó o sọ, ègún wà lórí àwọn ọmọ ẹ o. Hey, òun ni wọ́n fi ń béèrè lọ́wọ́ Olúwa. Àwọn ọmọ tẹ́rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí kò jẹ́ tuntun sí mi. Àwọn Júdásì ò tán láyé, Sábálátì náà ń bẹ o. Àwọn kan tó béèrè lọ́wọ́ Olúwa, wọ́n ní kí Olúwa nílẹ̀. Ẹ wo ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ Olúwa. Ẹ wo, ó ní ta ni ọba ògo náà? Ta ni? Ẹlòmíràn náà wọ́n sẹ́yìn tó wọ́n lè sọ̀rọ̀ sí, gbogbo ẹ̀kọ́ náà sọ̀rọ̀ sí o. Tí èmi bá dúró lórí òtítọ́ tí mo dẹ̀ mọ̀, tí mo gbàgbọ́, ẹni fi ṣe ìránṣẹ́ Ọlọ́run lélẹ̀, ṣé òun ò lè kúnlẹ̀ síwájú ẹ̀? Ọmọ Adébóyè kú, ó bẹ̀rẹ̀ sí ń preach. Ìdí tí mo fi dárúkọ Adébóyè ni pé ó jẹ́ ẹni tó ní orúkọ tó dẹ̀ ṣiṣẹ́ ìránṣẹ́ ẹ̀ débi àmì. Mo wà lábẹ́ administration ẹ̀ńjọ́ kan, ó ní the Lord wants to bring 100 babies I didn't know whether Mommy Gio will receive one. Mo wá ń wò pé ní ẹsẹ̀kẹsẹ̀ yẹn, àwọn tí wọn ò tí ì lóyún, ọ̀run padà fún wọn ní oyún. Ohun tí ọ̀run sọ ní àkókò yẹn ló sọ, ọ̀run fẹ́ gbé ọmọ 100 wá. Àwọn kan padà give testimony lórí ọ̀rọ̀ yẹn. Now, ọmọ tí Ọlọ́run fún, ọmọ yẹn pásítọ̀ tún ni, kì í ṣe pé ọmọ Bẹ́líálì, ó ṣiṣẹ́ pẹ̀lú bàbá ẹ̀, Ọlọ́run dẹ̀ kó sọ́nà. Bàbá dẹ̀ bẹ̀ sí preach the second day. I'm a musician. Èmi mo kọ́ Mohbad bó ṣe ń kọrin. Tí ìwò bá mọ̀ kó mọ̀ lẹ́ni. Ah, ẹ bàbá ẹ ti fẹ́ bàbá kọrin, àmọ́ náà kọrin. Orí burúkú lẹ máa ṣe. Tẹ́ ẹ bá forúkọ Mohbad pawó, tẹ́ fi gbógun ti bàbá ẹ̀, ọ̀run máa gbógun tì yín. Túbọ̀ ọ̀rọ̀ jáde àṣetẹ̀lé. Tó bá jẹ́ pé mo wà ní ìlànà Ọlọ́run láì mú nǹkan míì mọ́ orúkọ Jésù. Ah! Ẹni bá gbógun tì mí lórí ọ̀rọ̀ kú Mohbad, ọ̀run máa gbógun tì í o. Ó máa dẹni lẹ́yìn. Ẹ ṣé gan.
Ẹ má bínú sir, ẹ má bínú. The Lord will continue to strengthen you. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Thank you so much. Barrister Ọláìdé, ẹ ṣé o. Ẹ ṣé.
Yeah. Baba, this question is for you, but I think your power of attorney will be the one that answer the question, but that is going to be the final. The first question is CY's lawyer on TV. Wọ́n parọ́ mọ́ yín lórí TV. But he was saying pé you bail the suspect. And people are, someone like five people have asked me the question that what are you going to do about it? I know Mr. Miwa should be able to answer that. And secondly, about the DNA, someone asked about the DNA. I think Mr. Miwa not to answer that because we know that that's the reason why she has been granting interviews here and there. And that someone asked me about the property. Please, sorry, Baba, you don't ask me anything about property at all. Please, I just ask me the question in the DM. I'm sorry, he's not going to attend to that because he attended to that last week and he twisted the entire thing against him. Thank you.
Let me explain something. Wait, let me explain something about the properties issue. When Mohbad come back from tour,
Baba, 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 ẹ má bínú, ẹ má bínú. Wọ́n máa twist ọ̀rọ̀ yín. Ẹ má,
ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣebí èyí tí wọ́n ti gbọ́ náà twist. Now, ọmọ yẹn tí nǹkan bá dùn ún, ó máa sọ fún mi. Bó ṣe rí mi báyìí ní daddy, òun ti ra lé o. Òun ò kàn tí complete owó ilé yẹn. Tó bá ti complete ẹ̀, màá wá gbàdúrà sí ilé yẹn. Ó wá ní ṣé ẹmọ kan táwọn people yìí ṣe fún mi. Ẹjọ́ ìyàwó ẹ̀ ló fi sùn mí. Ó ní wọ́n gba owó lọ́wọ́ òun kóun tó dé, ó ní wọ́n lọ fi ra ilẹ̀ lórúkọ Liam. Ó bí nínú, ó sọ feelings ẹ̀ fún mi ni. Bó ṣe dé ìjọ tí mo step tójú mi kan báyìí, ohun tó kọ́kọ́ sọ fún mi nìyẹn. Ṣé mo mọ̀ pé lọ́ra lẹ̀ lórúkọ Liam? That's two plots ní Ẹlẹ́pẹ̀. Ó ní ṣé mo rí àwọn people yìí o? Mi ò dẹ̀ béèrè. Kí ló kàn mí pẹ̀lú property èyí tí mo ní tí mo fẹ́ gbélé méjì ni? Ọjọ́ mélòó la fẹ́ lò láyé tá à ń wẹ̀wù irin? Èyí tó rà fún mi, mo gbà yí pé òun ló ní. Ẹ ó gbalẹ̀ lójú ayé, ó lọ sí òkú ẹ̀ síbẹ̀. Is that making sense? Ṣé ìgbà tí mo lọ sí síbẹ̀ yẹn, mo fẹ́ jogún ẹ̀ nìyẹn? Ó rà fún bàbá ẹ̀, òun ló ní. Even ṣe ló yẹ kí n sọ pé wọn ò gbọdọ̀ sí sórí ilẹ̀ yẹn, ká sọ pé mo fẹ́ claim ẹ̀. Bẹ̀tẹ̀ lòmí ò ronú débẹ̀. Àwọn lọ sí òkú ọmọ sílẹ̀ yẹn. Òun ló ní. Mo dẹ̀ gbà pé òun ló máa jogún tó bá fún mi.
Baba, baba, ẹ jẹ́ kí ẹ ká ẹ máa wọ́n mọ nǹkan tí mò ń sọ, bàbá, ẹ má ká sọ débẹ̀, ẹ má, because they will twist everything and we know what they do. That's their job. They like to twist everything you are saying on live. Let them continue. But you clear yourself for the past 17 months about this property thing. You are not for property. We've said it time and time number. We only want one thing. Baba is saying, Ta ló pa ọmọ mi, kill my son? Who are the people behind it? And we want DNA. Those two things is enough. And that's why we are saying justice for Mohbad. Property is not part of what we're talking about on Justice for Mohbad. Two things: who and what killed Mohbad, and we want to know the father of Liam. That is what he's saying. And that's not too much to ask for. That's not too much to ask for. For property, we are not discussing about that. It's none of our business, and he's not talking about it, at least for now. For now, we need to get that justice for Mohbad. And if anybody is getting that property, on our one to Thomas Sosi. And thanks so much, everyone. Those two questions, I want to believe Mr. May have answered that when he's about to talk.
Noble sir can go ahead now.
Thank you so very much, Barrister Olaide. Daddy mi,
Yes, ma'am.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kankan. Ọlọ́run sọ nínú ìwé rẹ̀, ó ní, wò ó, báyìí ni Olúwa wí, wò ó, èmi yóò gbé ìjà rẹ jà. In everything like going on now, I want you to know that Ọlọ́run á gbé ìjà yín jà. From day one, my people, I greet everybody in the house. My manners, my bad, my bad, my manners, mo kí gbogbo lé o. Vengeance, Mr. Muiwa, everybody, mo kí yín o. Ẹ̀yin ẹbí mi, Mohbad said, my disciples, we are all one. Mo kí yín o, my manners. Daddy, I want you to know this very well. Mo fẹ́ kẹ́ ẹ mọ kinní yìí kí tó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Ọlọ́run máa gbé ìjà yín jà. Ogun eléyìí ó lé. Victory will be at the end of everything. Victorious is yours. Ah, wìlíwìlí le gan. Ah, àní mo dẹ̀ ń wo, I be looking at interview, apá mi dẹ̀ ń jábọ́, mo dẹ̀ ń weak. I was weak in my spirit pé, ah, báwo ni Mohbad, how did Mohbad coping with this game? Let me see, my people. You might think, yeah, what is she saying? What is she saying? Ẹ wo láǹdè bọ̀bọ̀ yìí tó ṣẹlẹ̀ yìí. Tó bá yẹ pé bọ̀bọ̀ yẹn náà kú, wọ́n tún máa ṣe wọ́n ní people will say, ah, ẹ ó ti kú gbé náà nìyẹn. Look at what that guy going on with. Ìkọ́ tí bọ̀bọ̀ yẹn go through kò yàtọ̀ sí ọ̀rọ̀ Mohbad. Daddy, ẹ jọ̀ọ́, Mohbad, gbogbo orin tí Mohbad máa ń kọ, ìkọ̀ tó ń dùn lọ́kàn. I saw a video, he said, "I sing with what I'm going through." Ṣé mo parọ́? Ìkọ̀ tó sọ nìyẹn. Ẹ̀dẹ̀ ẹ̀bẹ̀ ó béèrè lọ́wọ́ yín pé, "Daddy, báwo mo ṣe máa get àwọn orin?" Ẹni pé kan tó bá ń ṣe ẹ ni kó fi máa fi kọrin. I am going, going, going around over all in music and everything. Bọ̀bọ́ yẹn sunkún ìfẹ́. You put my love, don't put my love in your wallet. Baby, don't give me mercy after death. Don't give me medicine after death. Òun là ń rí yìí. Daddy, ẹni pé kò kí ń sunlé, any little thing, ó ti gbéra, ó kúrò lé. Okay. Ẹ sọ báyìí, ẹ máa gbọ́ o. My people, I need you to listen to this real well. Okay.
Báwo ni ìyàwó ṣe ń kúrò nílé tá a lọ sọrun ọjọ́ 3 ń tà ta nínú ló bí òun? Ìjọ kan mo wá wọn balẹ̀ pé tí n bá padà gbọ́ kúrò lé fún 3 days.
Okay, now. Ẹ sọ pé gbogbo everything baba be saying, mi ò rírọ́ bẹ́ẹ̀. Now, Mohbad now clarify it now. A voice note came out tí Mohbad clarify. Ẹni Mohbad always say ẹ máa settle ẹ kó máa kúrò lé, she always leave the house, ó máa kúrò lé. Tí ọkọ àtìyàwó bá ń jà, no matter what it is, so except tó bá le, tó bá jẹ́ any other thing, obìnrin ò kí tóbìnrin bá make excuses láti kúrò nílé, ìkọ́ míì wà bẹ́ẹ̀. Ẹ máa gbọ́. Ẹ̀yin èèyàn mi, my people, Mohbad reported to the mother-in-law, Jùmọ̀kẹ́ Gbéwì, Jùmọ̀kẹ́ grandma Òyòyò Gbéwìrì Jùmọ̀kẹ́.
Grandma Oyoyo. Mohbad was reporting to her 1 a.m. láàárọ̀ lóru. Níbo ló ń lọ? Because your husband, gbogbo àwọn èèyàn ló ti lọ́kọ rí. If a man is speeding, ìjà máa wà, rọra o, rọra o. Does that guarantee you to leave the house? Mohbad ní, since you walk away, my house stop working. Around my nigga, I come dey shine. Ọmọ sí water o. So really, really, you know that Mohbad máa ń sun, ó máa ń sun gallon. Water full bucket o, water full bucket, water full bucket o. Ọmọ pé ó máa ń sunkún, you know he always cry. Ìyàwó mi ṣódà, ọ̀rọ̀ mi pin, òfin mi sílẹ̀, mo fa sìgá. Bàbá, tí ìfẹ́ bá wà, tí ọkùnrin bá yóò fẹ́. Ah, I wish you know if a man really truly ìfẹ́ àárọ̀ ó le gan. Since you walk away, my hand stop working. Around my nigga, I come dey shy. Ọmọ sí water o. How to ní water full bucket, water full bucket, water full bucket o. Daddy, ó ní ipò tó wá ní ṣòkòtò, ó máa wà lábẹ́ ṣòkòtò ń bì. Don't give me medicine after Sherry. You, Willy Willy, you are not talking about Ade West, Dami, JJ Tony, mo bá yìí die, mo bá yìí pa, mo bá yìí ò sọ̀rọ̀ nípa àwọn yẹn. Why is it bàbá gangan gan that I know ìdí house ló kú sọ́wọ́? Bàbá náà ló tún jẹ́ kí nọ́ọ̀sì máa lọ. How?
Nọ́ọ̀sì mi ò rí rí.
How?
Nọ́ọ̀sì rí o. Till now, mi tí ì rí. Mi ìdá nọ́ọ̀sì mọ́.
How? Mohbad ní you no fit check am about the past. Yeah, I know you know that. You no fit check am. Me, I no money. I no know mathematics. Willy Willy, I wan beg you now. Òní ẹ máa ń ṣe birthday every month, bàbá, every month náà máa ń ṣe cake birthday.
Owó wà
Ẹ jọ ẹ daddy, daddy, ẹ ní sùúrù. Wìlíwìlí mo bọ́yé prove nǹkan. Ẹ jọ ẹ jà náà dé àṣọ. Ṣùgbọ́n every month, month one, month two, month three, month four, till month five, ibi tẹ́mi láti ìgbà tí mo ti wá sáyé yìí. I only know you do 3 months, wọ́n kàn máa ṣe ah, ó ti ń jẹ́ kó 3 months, 6 months, èwo ni ti 5 months birthday?
Every month ni.
Èwo ni ti 5 months birthday? Fọláṣadé ní Wùmí, ṣé o máa sọ pé kò tí bàbá Mohbad sọ?
Ìyẹn ti kọ́rọ̀ ẹ̀ jẹ́, ó ti kó jẹ́ ń tiẹ̀.
Irọ́ ni, this is what you told us. Ó sọ báyìí. You have paid your way out.
Nothing in this world.
Nothing.
Nobody.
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 No.
Nobody in this world. Nobody knows. If I come for anything, social media will be judge of all of this. Like, just that's what I want you to do. I'm always been there. The only person that come and start creating all this.
Jumoke, you have been there for her. Abiamo, abiamo, ha, I understand. But Mohbad tó wá kú kọ́. Mohbad told you everything. Mohbad fẹjọ́ sùn ẹ́. Mohbad always told you everything going on. Ó fẹjọ́ sùn ẹ́ pé ọmọ yìí tún ti lọ lóru. Kí ló ṣe sí i? My people, I want to tell you people, it's not about only Mohbad now. Àmọ́ ètò tún bọ̀ níwájú. Àwọn family nọ́ọ̀sì ní Mohbad ti weak kí nọ́ọ̀sì tó dé. Kí ni àwọn àáfàá wa ṣe nínú ilé? In your interview, why did you not tell the interviewer pé ah, they bá mi mo before the baba come? Why did you not tell them? Why? Ṣé wọn ẹ̀ bá mi ni? They bá mi Mohbad. Ọkọ tó nílé, wọ́n gbé sábẹ́ stairs, ẹ gbà mí ẹ̀yìn èèyàn. They put your olórí ilé ìdí ẹ, your husband or your you 13 years old, o tún wá lọ sí ìbẹ̀rẹ̀ àgbà wá kíbi. Kọ́lọ́wọ́ kọ́lọ́wọ́, ọmọ 25 years old, kọ́lọ́wọ́. Kò lówó, òdì ẹ̀ kígbe kò lówó. Ọ̀rọ̀.
Deep gan o. If you are there, you think it's just normal thing, ẹ support nǹkan tí ò dáa. We leave everything to God. Sherry, I want you people to know one thing today. Eh? O ò lè gbin àlùbọ́sà wà ní ẹ pákí ẹ cassava ló fẹ́ rí. It's not possible. You see that àlùbọ́sà tó ti gbìn nínú justice for Mohbad yẹn yìí, ó ló máa ká. It's not possible. Cassava tó máa ta ẹ́ lójú, tó bá ṣe dáadáa ká, tó bá ṣe bí wàá ká. What goes around is coming around.
Please, can you just quickly round up, please?
Ó wá ní bàbá ló ra pósí, bàbá ra pósí. How? I rest my case. Ẹ ṣé o, daddy, Ọlọ́run á gbèjà yín jà. Ẹ ṣé.
I want to state again, I don't have the access to bring anybody up, please. I don't have access to bring anybody up. Anybody that's bringing people up, please check people check the request. I don't have access. This is 50th time saying I don't have access to bring anybody up. Please, I wish you go ahead.
Ẹ kálẹ́, bàbá.
Kálẹ́ sà.
Bàbá, ìkànnà àwọn ọmọ inú ìlú àdékẹ́pẹ́ fún wa sà. Ìbéèrè ẹ̀yọ̀kan ni mo ní tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Tí n bá ti wá béèrè ìbéèrè yẹn tán, màá sọ nǹkan tí mo fẹ́ sọ. Màá béèrè lẹ́yìn tí n bá ti wá sọ̀rọ̀ yẹn tán, ẹni tí ò bá yé, tó bá fẹ́ tún sórí ibú, kó tún wá sí, kó lọ sórí social media, kó tún wá fún yín. Bàbá, àwa wà fún yín anywhere tó bá ti ń bú yín, àwa máa lọ bí a máa sì pè yín ẹni yẹn padà. Ìbéèrè tí mo fẹ́ béèrè, ẹjọ́ bàbá, níjọ́ tí ẹgbókùn Mohbad lọ sí police station, Wùmí tẹ̀lé yín lọ, right?
Yes.
Ìgbà tí wọ́n gba òkú rẹ̀ tẹ́ gbé lọ sí mọ́ṣúárì, ṣé ó tẹ̀lé yín lọ síbẹ̀ náà?
Ó wà ń bẹ̀, ìyá Túndé wà ń bẹ̀, ẹgbẹ́ ọkùnrin kan wà ń bẹ̀, ìyá wà ń bẹ̀, àdúrà wà ń bẹ̀, ẹ àyà wà ń bẹ̀.
Ó ti dá abẹ́ sí dáhùn yẹn, bàbá. Tó ẹni tí ò bá mọ̀ kó lọ kó ní àlè. Ó wà ní under Lagos State coroner law. Kò sí mọ́ṣúárì kankan whatsoever tó ní right àti reject òkú. Either wọ́n ní death certificate o, either wọ́n ní police report o, àbí wọ́n ní. Kò sí mọ́ṣúárì kankan tó ní right. Tíyàn bá gbókùú lọ sí mọ́ṣúárì ní Lagos State, tí ò bá sí any document, wọ́n máa gba òkú yẹn kalẹ̀.
Wọ́n gba lẹ́yìn.
Wọ́n máa fún yín ní time, ṣé ń gbọ́ bàbá, pé kí èèyàn lọ gba document. Ó bá jẹ́ police report àbí doctor report, wọ́n máa ní kí èèyàn lọ gbà wá. Ìyẹn àkọ́kọ́. Ìyẹn wá jẹ́ kí mi understand ọ̀rọ̀ nípa all station settle tí ara bí sọ nígbà yẹn. Ó kẹ́ ẹ̀yin olórí burúkú tẹ̀ ń drag bàbá yìí, ẹ jáde kẹ́ sọ pé ẹni tó ní all station settle tó sọ̀rọ̀ yẹn, ó ti ní nǹkan tó rí tó fi sọ̀rọ̀ tó sọ yẹn. And then ibi tí olórí ibú ọmọ yìí, ìyẹn Wùmí, tó ti ń lọ grant interview, kò fi ibi kankan kó fi mention Sam Larry. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé ọwọ́ ti kan ọwọ́ nìyẹn.
Àwọn àlè nìyẹn.
Kò fi ibi kankan kó fi mention Sam Larry. Ok, èèyàn gbé ọmọ lọ sí police station, ó ti kọ statement kankan kankan sign, wọ́n ní àwọn ò lè gbà kí bàbá máa gbé lọ, wọ́n wá tún gbé lọ mọ́ṣúárì. Ẹ lọ wọ ẹni tí ò bá yé kó lọ wò ó ní alẹ́ yìí. Ní Lagos State coroner law, tó bá gbókù lọ mọ́ṣúárì, tó bá ní document lọ́wọ́, wọ́n máa ní kó lọ gba document yẹn wá ni. Àṣẹ ẹ̀ ń gbọ́ mi báyìí?
Yà, mo gbọ́dọ̀ yín sọ.
Wọ́n máa ní kí ẹ lọ, wọ́n máa fún yín ní time pé ẹ lọ gba document wá. Ẹ dẹ̀ máa lọ gba document, ẹ máa lọ fún wọn. Tó bá jẹ́ òkú tí òkú yẹ tó yẹ pé ọ̀nà tí Mohbad gbà kú ló gbà kú, àwọn gẹ́gẹ́ ẹ ti máa ibi ẹ máa explain everything.
Òkú ni midnight ni.
Wọ́n máa ní Lagos State ló máa take care, kò nídìí kí family. Lagos State ló máa decide pé ẹni yìí, ọ̀nà tó gbà kó wa gbọ́dọ̀ sí autopsy and toxicology fún. Tí ẹni yẹn bá ti lọ gba document tó yẹ kó gbà wá tẹ́tí lẹ́yìn ìgbà tán deposit ọmọ yẹn sí mọ́ṣúárì. Bọ́lá pé bí ìlú burúkú la wà, ilé parọ́. Tó bá ti lówó ẹ olówó sí ohun gbogbo tán, ìyá ní ìjọmọ tálíkà. Tó ibì kan lẹ́yìn kan ti máa set ring light síwájú tẹ́ máa drag bàbá yìí, kí lẹ tún fẹ́ kó sọ?
Ṣé Wùmí ẹ̀fà jáde pé nǹkan tí bàbá yìí sọ o, pé òun lọ, òun gbé àwọn gbòkú lọ sí station, àwọn gbé lọ sí mọ́ṣúárì? Ṣé Wùmí bó ṣe lè parọ́ tó wọn bí aláyẹ̀ ẹ̀dá kó jáde wá kó ní bàbá irọ́ ni bàbá ń pa? Because ó mọ̀ pé evidence wà. Àkọ́kọ́ evidence tó wà, bàbá mẹ́sàn ní last time níbi interview wọn, wọ́n ní tó bá jẹ́ pé lọ́la àwọn pa ṣèbí mọ́ṣúárì máa ní CCTV camera. Ọjọ́ yẹn dẹ̀ wà, ẹ jẹ́ ká lọ sí mọ́ṣúárì yẹn. Tán bá pa, tán bá gbé mi pé mò ń parọ́, kán gbé ọjọ́ yẹn jáde
Wọ́n wá ní wọ́n tí bàbá ń pa.
Wọ́n kí lẹ́tí fẹ́ kí bàbá yìí sọ? Gbogbo ẹnikẹ́ni, èèyàn kẹ́yàn tó bá ń sọ pé irọ́ nǹkan tí bàbá yìí ń ṣe kò mọ̀ sí, kò sí ìwọ tó bá fẹ́ ká support ẹ, gbàdúrà kẹ́nìkan wọ ọmọ tó ọkọ bí pa, kọ́ wá lọ wùwà, kọ́ lọ kọ́ bàbá yìí bó ṣe yẹ kó ṣe, kí wọ́n ṣe bó ṣe yẹ kí bàbá yìí ṣe. Àmọ́ á ní àwọn bàbá yìí lọ wú bẹ́ẹ̀ ní í ṣe sí. Ẹ mọ àwọn tá à ń bá pò ní. À ń sọ, ẹ wo gbogbo effort bàbá yìí láti jọ ìjọ yìí. Àwọn kan wà nísàlẹ̀ lókè tó yẹ pé bí a ṣe ń gbé, tẹ bá ti ń gbé, wọ́n ti máa gbé lẹ́ ọ̀nà bòmíì. Èèyàn wá sọ pé ẹ bàbá yìí ń wo ìjọ wo ni bàbá ẹni sùúrù, èló ni property wo ni bàbá fẹ́ wá tí Mohbad ò ní ṣe fún bàbá tí bàbá bá wà, tí Mohbad bá wà láyé?
Wọ́n kọ́
Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tá a máa ń ṣe, ẹnikẹ́ni tí ò bá fẹ́ gbé ọmọ sí, mo gbàwé látàárọ̀ bọ̀ kí n lè rí ibi sọ̀rọ̀ wà láì mi tí sínú, mo kàn mú orange, mo dẹ̀ mú omi ní. Wọ́n ẹni tí ò bá fẹ́ fi ọwọ́ rẹ̀ gbọ́mọ sí láti máa drag bàbá ẹ̀, tó bá wù ọ́ kí wọ́n náà fojú sunkún ọmọ rẹ̀, continue. Gbogbo ẹ̀yin tó yẹ pé èyí tẹ́ bá ti ń drag bàbá rẹ̀ ti ń rí gift, àtàwọn tó ń fún yín gift, àtẹ̀yìn tẹ́ ń gba gift, wà láyẹ̀ sórí gbogbo ẹ̀yìn ayé yẹn.
Ṣe máa jẹ́ mi.
Ọlọ́wọ́ wọlá pé àtàárọ̀ mo ti gbà mí tí sí ilẹ̀ tó fẹ́ kí bàbá yìí ṣe. Bàbá sẹ́rí ìkan tẹ́mi kàn fẹ́ sọ fún yín bàbá, anything tó bá wo oníkálukú kó máa fẹnu wọn sọ, oníkálukú kéré sọwọ́ ẹ̀, ọmọ làwa jẹ́ sí yín. Anywhere tó bá ti sọ̀rọ̀ yín láburú, tá a bá rí bẹ́ẹ̀ wà á gbọ̀bẹ̀, á gbé wọn sí pé àná tí wọ́n ń ṣe wọ́n narrative wọn ní ibì kan, mo lọ síbẹ̀ pa àmútù mi ni torí mi hàn gbé mi gòkè, mo dẹ̀ sí pé fún wọn lẹ́yìn comment section. Níta máa mọ̀ sí fúnra wa nísìnyí yẹn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ èmi náà kì í lọ sí platform káàkiri láti mọ̀, àmọ́ ní àtìsí gbogbo àwọn platform tí mo ti mọ̀ pé àwọn àjọ ń jà fún yín, màá mọ̀ lọ́bẹ̀. Ẹni tó bá yẹ ká kọ́, tó bá ti sọ̀rọ̀ ní láì dá, àjọ kọ́ lu wọn out ni.
Please. Thank you. I appreciate it.
Ok sir, ẹ bàbá, ẹsìn wọn lọ́wọ́ àjẹkẹ́ pé fún wa pẹ̀lú ògo Ọlọ́run, justice àti máa inshallah. Ọlọ́run ní pa yín nísìn bàbá, pẹ̀lú ògo Ọlọ́run. Ó dàbọ̀ sir.
Thank you. The last caller asked a salient question as part of debunking the lies of Cynthia Momi Adebanjo when she said that she only saw it on social media that Mohbad was going to be buried the following day. And why he's saying this caller asked that was Cynthia among those that followed them to the police station also in Ikorodu that night. And Baba mentioned those that were there. He said Adura Mohbad's brother was there, Iyatunde, Mohbad's CY's aunt was there, CY himself, CY, Omo,
And his brother. One of his brother.
And one of his brother were there.
Cynthia's brother. Yeah.
Yeah, Cynthia's brother. They went to Ikorodu that night, and Baba left them at the mortuary, stating it clearly, these are one of those lies and she was spreading on RSTV.